Bá a bá kángó wọn kì í mú ni. Àìkágò ló lè dìjà o, àgòyà onílé o, onílé mo máa kágò o.
Àgòyà, àgòyà, àgọ́ tí àfolúwọ̀yí, ọmọ awo tí kàn ní mẹ́ta. Àgòyà o fọlùwọ̀ o.
Iṣu ti dínà ẹ bá ń mọ́dọ́, mo gúnyán lẹ́bẹ̀ẹ́ mo fẹ́ fi bọ̀fà, mo ro kàmẹ́lẹ̀ mo fẹ́ fi bòrò, eégún lé òrìṣà ọjà o, ẹjọ́dẹ òní ó yẹ mí o. Ẹyẹ létí di fáyire fún ọ,
àdàbà sì jẹ́ òde Ọlọ́run, ọṣẹ tí ní ó ṣe dandan ní dandan ní tàìdán.
Ẹsẹ̀ gidigidi ó dọjà o. Àtẹsẹ̀ ẹrú àtẹsẹ̀ ọmọ, onírú ló ní kí n gbèrú, aláta ló ní ó di dandan, àfàìfẹ́ ní bá ní ṣọ̀rẹ́, elépo ní mo di ìròjú ayé o, torí epo ní ìròjú ọbẹ̀ o, tèmi nìyẹn lọ́jà Ìjìgbò mẹ́kun o. A rí bẹ́ẹ̀, a ṣe bẹ́ẹ̀, àṣẹ ọ̀ká ti tẹnu ọ̀ká jáde, àṣẹ ìrètí inú èrè la, àṣẹ kọlọ́bọ lẹ́nu ìlàkọ̀ṣẹ́, iṣẹ́ ta o, ajé ó ṣẹ o. Òṣónú ilé ò gbà lọ, adífá fún tinú mi ni ó ṣe obìnrin ògún. Lọ́jọ́ ògún lọ yan nǹkan lálẹ́, wọ́n ní ó rúbọ káráyé mọ́ bá gbọ́kọ mọ́ lọ́wọ́. Ó lóun ò ní rúbọ, ó fògùn sínú.
Àràbà ọ̀tún èyíṣà.
Kábíyèsí.
Ọ̀tún ń kọ́.
Lórí ọ̀rọ̀ òjòjò yìí náà lọ̀tún bá lọ.
Kábíyèsí. Àràbà. Kábíyèsí. Kò séwu tó lù wọ́n jẹ́ gbọ́ bàjẹ́ o.
Kábíyèsí, ẹ dárayá o. Torí ẹ dárayá yín kò jẹ́ káwọn olóyè ó pààrọ̀ lọ. Bẹ́ẹ̀ ni gbogbo ìlú ti ń sọ bá mi lọ́rọ̀. Torí náà ẹ dárayá ni o.
Mo mọ̀ pé ní agbára lẹ̀lẹ̀ yìí ó yọ bàrà wọn mu ni. Bí kábíyèsí bá ti jáde yòókù ti kéré. Náà láǹfààní àti mọ́ ẹnì káàkiri. Kábíyèsí. Ìwọ bá ti lè jẹ́ àyè. Ara ẹ̀ ṣiṣẹ́ kọ̀dá bẹ́ẹ̀ ṣiṣẹ́ yìí. Gbọ́dọ̀ sunkún ẹ̀ fún àlà ẹ̀ àbí irú kí ni gbogbo eléyìí? Ìṣẹ́sí wa wá dàgbò wàhálà lulẹ̀ ẹ̀dá ẹ̀dá lù alágbàdà. Yẹ́sà ó ti sú mi.
Ẹ̀yin mọ́jì àgbẹ̀ ọ̀rẹ́ mi.
Ọ̀dọ́ lóhùn.
Mo nígbàgbọ́ pé a ti ń bá ọ̀rẹ́ wa ìbọ̀ ó tójọ́ mẹ́ta. Ó sì yẹ kó lè mọ̀ pé alágbẹ̀dẹ mi kò lè ṣàdédé máa lurin lójú kan náà bí ọ̀bá sí ń tọ́ fẹ́ mú bẹ́ẹ̀. Sórí gbogbo àwọn tí wọ́n ń dákọ, gbogbo àwọn arẹwà tí wọ́n kún náà lóhùn, kò sí kankan tó wù mí láàrin wọn. Àmọ́ èmi ló yé, èmi ni mo mọ tí mo rí lára Yún Adé tó fi dàbí ẹni pé mo fi woro koko mọ́. Bí Yún Adé ṣe wà ń, ọmọlúàbí ni. Bó ṣe wá wà ń o, bí Elédùà bá ilé bá mi ṣe, tí mo dórí ipò bàbá mi, tí orí mi dorí adé, tí ọrùn mi di tọrùn ìjìgbara lẹ̀kẹ̀, tí mo wá jókòó sórí àpèrè bàbá mi tí mò ń pàṣẹ. Wò ó, ìgbà náà ni ó tó yé eyín lẹ́ẹ̀tọ́ mọ́rú ẹwà àti ògo tí ń bẹ lára Yún Adé tó fi dàbí ẹni pé mo fi toro mọ́, bó di dandan kí n fi ṣaya.
Tó o kulẹ̀ rí ná, ọmọ pé mọ́ jiyàn láfáwọ́dá. Ntọ́ ọba ti ló wù ọ́ náà ni wọ́n bọ̀ fẹ́, àmọ́ ọmọ.
Mọ́ tiẹ̀ já sọ̀rọ̀ jìnnà, iyùn mi náà ní ń bọ̀ lọ́ọ̀kan, bọ̀ lọ́ọ̀kan náà ní ń bọ̀, iyùn mi náà ní ń bọ̀.
Adéníyì.
Iyùn.
Ẹ ǹlẹ́ o, mọ́jìyà gbé.
Ìdá fún ọ.
Ọ̀rẹ́ èyí ọ̀rẹ́, ẹ ǹlẹ́.
Elédùà ló fi wá.
Ọ mo rí iná o.
Ọ̀wá ní àyìn àhá wọ́n ní bí yán èwo òyò ni gànàkú rẹ̀ ò tiẹ̀ tó bá yàn lẹ́rù. Orú ọmọ ọba lórí ìdùnnú báyìí a ò sì wá lọ sí à ń kọjá lọ èé sí ọ.
Èmi rò bí gbà mo ti kí yín òun kò sí nǹkan kan mọ́ ni.
Iyùn mọ́ tiẹ̀ wulẹ̀ yọra rẹ lẹ́nu. Ẹ̀yìn Mọ́ jìyà gbé.
Ọ̀rẹ́ mi.
Mọ́ da iyùn lẹ́bi. Ó kúkú mọ̀ pé iyùn ọmọ pòun la dúró dè ní. Òun kàn ń kọjá tiẹ̀ lọ ni. Ẹ̀yìn iyùn, wò ó, wò mí wò sórí dúdú wa ní àdúró lásán, torí rẹ náà la ṣe dúró ní. Nígbà tí adélé yín lọ́hùn, wọ́n lọ sọ́nà oko. Ìyún ní lọ́wọ́ ajá wa dúró dè ọ́ ní pé kò sí bó ṣe fẹ́ gbé, kò sí bó ṣe fẹ́ tọ̀, ìyín náà lọ́ padà gbà. Ìdínà tá a ṣe wá dúró dè ọ́ ní. Wá wo àṣàdédé dúró lásán o, torí tiẹ̀ náà ni. Ǹjẹ́ ìyá mi rè ò jíṣẹ́ pé adébẹ̀ ńlá nà?
Bẹ́ẹ̀ sì ni o, ìyá mi jíṣẹ́, àmọ́ òkè ọ̀hún ni ò já rókè yìí. Àtàná ó yà mí lẹ́nu pé bóòlù Adéníyì ọ̀sẹ̀ wa ń wálé, torí wọn ò mọ ohun tó dé. Ìbá tó ti wá wá wò ó láàfin, àmọ́ wọn ò gbélé. Mọ́ bínú mi ò jẹ́ tí wàá wò.
Ọ̀kadì láì ó ní àlùbáríkà.
Àṣẹ.
Ẹ̀yìn gẹ́gẹ́ bí ìwọ náà ṣe mọ̀, o sì mọ̀ mí náà lù ú, ọmọrú èèyàn tí mo jẹ́. Wá wò ó, arẹwà pọ̀ nínú ìlú lóòótọ́, ọmọge bí rẹ̀ sì pọ̀, ṣùgbọ́n kò sí èyí tó wù èmi o, kò sí èyí tí mo lè fi ṣaya. Ṣùgbọ́n wọ gangan òun lọkàn mi yàn, nítorí pé bí mo bá gbé orí lélẹ̀ báyìí tí ojú mi rọra padé, ìwọ ni mò ń lálàárí. Eyín ni mo wá wò pé bí mo ṣe ń wò ọ́ yìí, ọ́ da láàfin, ó sì yẹ lólórí bí n bá dépò bàbá mi, kí ìwọ náà wá jó lórí mi láàfin, kájọ máa darí ìlú, ká sì jọ máa pàṣẹ.
Adéníyì, èyí kúkú ṣe pọ́ olórí òwe mi náà kémi náà jẹ́ nínú ìlú wa yìí. Èyí ṣe pé òwú mi tí wọ́n bá pàṣẹ lórí ìlú, tèmi náà bá sì bọ́ àárín ìlú tí mo pàṣẹ láàrin àwọn obìnrin tó sì ń múlẹ̀, àmọ́ o mọ́ jìyà gbé.
Ò ń jẹ́ ọ.
Adéníyì, wọ́n sì bí yín béèrè kan, àmọ́ inú mi ò bá dùn bẹ́ẹ̀ bá dá lóhùn.
Béèrè, ọ̀rẹ́ mi, ọ̀dọ̀ lóhùn.
Nínú wa àtàdékúnlé àtiwọ́, tá a làgbà tá a sì lẹ́gbọ́n?
Ọmọ gbọ́ béèrè.
Ẹ̀yin mọ́ jìyà gbé, mọ́ dá lẹ́bi. Ẹ̀yin iyùn gbé. Mo mọ̀ pé àmọ̀ràn bíi ni ìwọ náà fẹ́ ṣe. Ìwọ náà sì mọ̀, gbogbo ìlú yìí lọ́mọ̀ pẹ̀lú pé ẹ̀yin Adékúnlé ẹ̀gbọ́n mi ní í ṣe. Àbọ̀rọ̀ mi ò yọ, òun ni àrẹ̀mọ bàbá wa.
Bá wa jẹbẹ̀, mọ́ jìyà gbé.
Ò ń jẹ́ ọ.
Sórí inú mi mọ́ dùn tí n bá rẹ̀ tí ọmọ rọ pa.
Kí ni mo fẹ́ fi rọ́ ṣe?
Adéníyì, ṣé ìwọ ò mọ̀ pé bọ́ba bá ti gbéṣẹ̀, àrẹ̀mọ ọba ní tún jọba ni? Gbogbo wa sì ti mọ̀ nínú ìlú, Adékúnlé ni ó jọba. Kí wàá ló dé Tádéníyì ò lè dúró dàsìkò tiẹ̀? Mọ́ jìyà gbé. Dákun, bá a sọ fún kó dúró dàsìkò tiẹ̀. Ṣé ẹ gbọ́? Mo rí yín ná.
Iyùn, iyùn adé, iyùn adé, Adéníyì, Adéníyì, sọ̀rí. Iyùn adé o, iyùn adé o, iyùn adé o, ìfẹ́ ní o, orúbọ lójú o. Ọ̀rírú àbùkù tọmọ ifi kàn án ọ̀rí.
Wọ́n jìyà gbé.
Ò ń jẹ́ ọ.
Ẹ má dá iyùn adé lẹ́bi. Èmi mọ̀ pé ajá iyùn adé ti ń gbó, kò ṣàdédé mọ́ gbó.
Irọ́ ló fi yùn pa.
Mọ̀jà wọ̀ ọ̀rọ̀ rẹ̀ bí ọ̀rọ̀ obìnrin lásán. Mo mọ̀ pé nǹkan kan bẹ́ẹ̀ ń di ọ̀rọ̀ yìí, ó sì ní tó ti ń gbọ́ àti tó ti ń rí. Mọ́ wàá já mọ́ dóònà pẹ́nu. Ó jẹ́ adé nù.
Ẹ wá fẹ́ tójú sú mi o. Tọrọ ò gbọ́dọ̀ mọ́jọba, èmi gan ti ń jayé ọlọ́ba.
Ibi ó wà dẹnu kọlẹ̀ sí kò sí tí wọn ò tán kọ̀ọ̀kan.
Adéníyì ọkọ mi, kí ló ń ṣe ní àyìn? Adéníyì, ọba lọ́la, kí ló ń ṣe ní àyìn?
Ẹ wo ìyá mi, ṣe rí Ojú ń tì mí, ó sì yẹ kí ẹsẹ̀ mi ó lè padà. Lókè nílẹ̀ láàrin ìtìjú ìpọ̀. Nígbà tí n bá rí i pé ojú bá po fírí, n ó sì wọnú ìlú lọ, wọ́n yéé fi mí ṣẹlẹ́yà lókè nísàlẹ̀, ẹlẹ́yà ni ó ti sú mi.
Ebi gbogbo òlú ló ti fọwọ́ sí pé wọ́n lọ́ọ́ jọba lẹ̀. Kí wàá ló tún wá ń gbáyà rẹ gbóná tó tọkàn rẹ ò balẹ̀ fún.
Ẹ wò, ẹ wò, ẹ wò, sẹ́rí ibi tá a bá dé yìí, ẹja bára wa sòótọ́ ọ̀rọ̀. Mọ mẹ̀tàn ló kọ̀ mi.
Mọ mẹ̀tàn Gan-an nílò ọba máa jẹ́ ọmọọlá.
ẹ̀tàn oṣù.
Inú mi dùn fọ́rọ̀ akin tó jáde lẹ́nu rẹ̀. Aláṣejù ní ọ̀yà Adéníyì. Ṣé bá a ti sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀? Má tan ọmọdé yìí. Jẹ́ oyè Pàdékúnlé ní ọjọba. Wo ntí ẹ lọ́rọ̀ bọ́ sọ.
Ìyá mi.
Lọ́rọ̀ bọ́ sọ o.
Ìyá mi, ẹ má pa ọmọ mi fún mi, ẹ má pa ọmọ fún mi o. Ìyá mi, ẹ má pa ọmọ mi fún mi o.
Alẹ́ mi àti ẹ̀kọ́ la lọ́rọ̀. Wo Déníyì, ìwọ má dá lóhùn o, ọ̀ ń tàn ọ́ ni torí wípé Adélékè ọmọ tèmi ní ọ̀jọba. Tó bá wá pẹ́ kánrin kése lórí ipò ọba, àrẹ̀mọ tóun náà bá tún bí yóò tún wá gorí ìtẹ́. Ìwọ a sì máa tọ́ wọn sọ́nà, ìwọ wa jẹ́ bàbá ọba ń gbà náà. Ìgbà náà ni wọ́n wàá máa tọ́ àwọn ọmọ rẹ̀ sọ́nà wípé bá a ti ṣe ti fi yẹni nì. Ọ̀kárí ọmọ ọlá wo wọ́n mẹ́tán.
Ẹ̀yin ẹ wo ìyá mi, ọ̀dà níbi tá a bá dé yìí. Ẹ wo bẹ́ẹ̀ bá tètè wá nǹkan ṣe, kẹ́ ẹ tètè mójútó ohun tí ń bẹ ńlẹ̀. A jẹ́ pé n ó ṣe báwọn bàbá mi ṣe é ṣe nu, a jẹ́ pé yẹlẹ́ mọ̀ wò ẹ lẹ́yẹ rí nu.
Ẹ bóòlù bàbá rẹ ti ń ṣe. Adéníyì ọkọ mi, dákun má bínú. Adéníyì, má da ìyá lọ, má da ìyá lọ.
Ọ̀rọ̀ kan mo fẹ́ bi ọ́. Ìwọ àti Adékúnlé, mo mọ̀ pé ẹjọ́ lọ́rọ̀ ọkọ àfẹ́sọ́nà rẹ ni. Kí ni ń ṣẹlẹ̀ láàrin ìwọ àti Adékúnlé? Irú ọ̀rọ̀ wo lẹ́jọ́ máa bára ẹ sọ?
Èmi àti Adékúnlé a máa ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìgbéyàwó wa, bí ìgbéyàwó wa ó ṣe dùn, bí ó ṣe lárinrin.
Lẹ́yìn nǹkan?
A kì í sọ nǹkan míì lẹ́yìn ọ̀rọ̀ ìgbéyàwó wa nìkan náà la máa ń sọ.
Ìwọ àti Adékúnlé jọ sọ nǹkan kan. Ó ṣe ìmí ọ̀jẹ́ ni ó sú. Ọmọ ẹni ìbàjọ́ ni àbáyọ̀yọ̀yọ̀. Ó fẹ́ jọ mí.
Ṣé ò sí bàbá?
Ọwà ọwà nígbà ní oṣù mọ́ parọ́ fún ọ. Ẹ ká tiẹ̀ sọ pé làákàyè tiẹ̀ dorí kodò. Ẹbí mi lèmi bí ọ. Ẹbí ọ̀rọ̀ ìṣe kò ṣe làákàyè. Ẹbí ọmọ pé ọmọ ọba ní Adékúnlé. Ń lọ àrólé kábíyèsí tó papòdà. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Adéníyì àbúrò rẹ̀ ló sì jẹ́. Tá a bá ní kárìn lẹ́tọ̀ọ́, Adékúnlé ní ipò ọba kan. Ìwọ ò rí pé Adéníyì ti ń fi ọ̀gbàgbà gbalẹ̀ fóun lọ́ba kan báyìí. Tẹ́ ẹ bá sì fi yájú lẹ̀ báyìí, tàlùbọ̀ ó wọ̀ ni. Kí ló burú nu kémi ò jẹ́ àná ọba? Àbí ọmọ pé tọ́wọ́ tí ọkọ ẹ bá ti dọba, mo ti dànù ẹ, ìwọ sì jọ lórí. Ẹ bá wá yájú lẹ̀ báwọn tí ẹ fi wòran, tí àbúrò ẹ bá ìjọba mẹ́yìn lọ, ọ̀tàn nù. Ọgbọ́n tí mo sọ fún ọ. Ṣùgbọ́n láti ṣe lọ náà ni o ti máa lọ bá ọkọ rẹ sọ̀rọ̀. Kó jẹ́ kí gbogbo aráyé mọ̀ pé òun lọ́ba kàn. Tí ó bá ti ń ṣe ìwọ̀n, tí rògbòdìyàn bá ti kàn lù ú, tí ó rí pé òun àtàbúrò rẹ̀ jọ ń fà mọ́ra wọn lọ́wọ́. Sọmọ pé ifá ló kù tá a fi tọpasẹ̀ rẹ̀. Ifá ẹlẹ́rìí ìpín ní ọ̀wà yàn fún wa. Òun ni ó bá wa sọ̀rọ̀. Ń gbọ́ orí ẹ̀ bá sì fẹ́ ṣe. Torí èmi tẹ́lẹ̀ dá mi náà ò ní gbàbọ̀dé. Àní kí ifá ọmọkọ rẹ̀ Adékúnlé, mo dànù ọba nù, ó dó lórí nù. Ń gbọ́ ẹ̀ bá wá ń wòran ọmọ pé nǹkan mi ò ti wọ̀. Bó ṣe jẹ́ nu.
Bàbá mi, bí fáwọn bàbá Adékúnlé ń kọ́.
Bí wọ́n bá ń pọn Adékúnlé, kò sí tá a ṣe sí. Nígbà tí ń sáwó, èmi kí wọ́n sì dífá. A jẹ́ pé ẹlẹ́dàá rẹ̀ ò jọba nù. A jẹ́ pé orí tó ń bẹ lórí rẹ̀, orí èfó lónìí, kì í sórí adé.
Bàbá mi, kí ni ipò oyè yín gan láàrin ìlú yìí?
Ọ̀tún ni mí, ọ̀tún ajágájíkì. Sórí lẹ́yìn ọba, èmi kìíní lọ́kàn. Bá a ṣe lọ́ba lóyè nísìn, lórí pé ní bá sọ lábẹ́gí, kò sí olóyè náà tó gbọ́dọ̀ dá àṣẹ mi kọjá. Èmi lólórí ọba, lólórí, èmi lólórí olóyè. Kátó mo lè sọ pé mi gan lólórí afọbajẹ. Torí tí wọ́n bá ṣe tí ọ̀tẹ̀ lọ́rùn, mo lè pé wọ́n fẹ́.
Bàbá mi, bẹ́ẹ̀ bá wá jọ̀tún ìlú yìí, Tádékúnlé ọkọ mi ò bá wá jọba, ajẹ́pójú tì ẹsẹ̀ yín sì wọlé gẹ́gẹ́ orí yín náà.
Kò wá rí bá wá ìwọ́dà. Wá arẹwà.
Arẹwà, wọ́n ti dá mi dúró pọ̀, ó sì jẹ́ kí n gbórí adé dúró lábẹ́ igi.
Ṣé a máa wo o, torí tiẹ̀ náà mo sì á pẹ́ o. Bàbá mi ní mò ń fọ ọ̀kan tó ń létí. Wọ́n ní sẹ́mi àti ẹ ṣáì tí ì mọ̀ sọ̀rọ̀ àjọba àjọba láàfin, sẹ́mi rẹ̀ ò tí ì mọ̀ sọ. Mo bá ní rárá o, òye tí mo bá mi sọ nǹkan tó jọ mọ́ o. Bàbá mi wá fi ń tó in létí pé bí ìwà àti àbúrò rẹ̀ Adéníyì bẹ́ẹ̀ bá ẹ fi kùn lukùn kẹfẹ́ ni tí ó jọba lẹ̀ láàrin ẹ̀yin méjèèjì, wọn náà ó di fásì ni o. Adéníyì bọ́n bá wá di fásì, bí fáwọn bá wá mú ọ ń kọ́.
Bàbá rẹ ni wọ́n ó dìfá.
Ní tí bàbá mi sọ ni.
Arẹwà, òní bàbá rẹ ni wọ́n ó dìfá ni.
Bàbá mi ni ó dìfá ni o.
Mo rí ọ ná.
Adékúnlé, Adékúnlé, ẹ dákun torí Ọlọ́run, ṣé tí mo wá sọ òun ti á burú jù ni.
Ikú bàbá yèyé, irúnmọlẹ̀ tí gbénú àgbọn olórí. Sí ò sí.
Balógun, ẹ̀yin ni mo wá rí o. Ó sì lè jẹ́.
Ó lè díẹ̀. Àdínkù ètò àtiwọ́. Ẹ lọ bí tẹ́ ẹ káwọn ẹṣin mi lọ. Ẹṣin funfun ẹ bá mú wálé, kò gbọ́dọ̀ jẹ́lẹ́tẹ̀ o. Ọ̀ya bẹ́ẹ̀ sì mi báyìí jẹ́lẹ́tẹ̀ yìí ni wọ́n padì.
Balógun, bẹ́ẹ̀ ti gbà mí ni o. Bọ́mọ mi ò sì ti dórí ìtẹ́ bàbá rẹ̀, òun ló gbé wá bí. Mo sì mọ̀ pé kò sí ń tẹ́ ẹ ṣe tẹ́ ẹ ṣe tì náà lóyìí. Ó sì ti sọ fún mi pé bóun ò bá ti lè dórí ìtẹ́ bàbá òun, wípé ìyẹn ni wọ́n mọ̀ wò, wọn ò ní rẹ́yẹ rárá. Ó nìkan sì ní lọ́wọ́ mi, bẹ́ẹ̀ ti mọ̀, bẹ́ẹ̀ tí a wá gbà mí.
Olórí, ọ̀rọ̀ ńlá leléyìí. Olórí, ebe sọ méke bọ́ba bá wàjà adífálà ní máa dífá, ẹni fábá sì mú ni yóò gorí àpèrè babẹ̀. Jagunjagun lèmi, balógun ní ẹ jẹ lẹ́ẹ̀dẹ̀ wa. Mo pẹ́ ń gbó títí mo dewé, mo débi ìjà mo dẹkùn, mo pẹ́ lógun títí mo dé fìbọn. Balógun lèmi jẹ, tèmi ti dé pẹ̀lú ọ̀rọ̀ ọlọ́ba.
Balógun, ìkúnlẹ̀ mi rèé, mo mọ̀ pé o lè ṣe. Tẹ̀bẹ̀tẹ̀bẹ̀ ni mo sì fi wá, dákun báwọn ó ṣe fún.
Olórí, ajá lóhun ọ̀sọ̀dẹ̀ ẹ̀pọ̀, àgbọ̀nrín lóhun ọ̀sọ̀rọ̀ mọ̀jẹ̀, ẹyẹkẹyẹ tó bá lóhun ó fìyẹ́ pa náà ẹ̀wùrì yọ dà pasun ìjàkùmọ̀ tó bá dùbò ẹkùn yọ dàbọ̀. Mo ní wọn ṣe.
Akínyadé.
Èmi.
Mo mọ̀ ọ́ dáadáa, mo mọ̀ ẹ́ dáadáa. Akínyadé, mo wà lórí ibùsùn rẹ kó o bá mi yẹ̀wò rẹ. Bọ́mọ mi ò bá ti wá níjọba, ó kù sí ọ lọ.
Màjà màsá ò màsá màjà, ọdẹ tó màjà tí yọ màsá o.
Ìràwọ̀ ọ̀sán.
Àfàìmọ̀ kọ́mọ́ boko ìbòmí lọ, ìfura lágbà ogun, ìfura lógun àgbà. Ẹja ṣọ́ra wa o, ẹja ṣọ́ra wa, ìfura lógun àgbà, ẹja ṣọ́ra wa.
Mo dégbò, mo déwé, mo débi ìjà mo dẹkùn, mo pẹ́ lógun títí mo dé fìbọn. Ọ̀gàrà mi lálẹ́ ọgbọ́dọ̀ kọ́ wọn Ọ̀rúnmìlà. Èmi náà bẹ odò rẹ̀ wò ni, ó jẹ́ ìyẹ̀wò. Olórí àdàwò sóbi apá àṣàlẹ̀.
Mo joyin alágbẹ̀dẹ fojú ẹni kò ọgbọ̀n ìyá mi.
Àgbò ní tán lórílẹ̀. Ẹ̀yin ṣe rí ní gbígbà láyè tẹ́ tiẹ̀ gbà wá láyè, inú mi dùn, ara mi yá gágágá. Ẹ gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mọ̀ pé ọmọ ọba ni mí láàrin ìlú, ọba sì ti gbéṣẹ̀ láìpẹ́ láì jìnnà, èmi náà ni wọ́n sì gorípò bàbá mi. Ẹ̀yin ní tó wá jẹ́ kókó inú rẹ̀ tó gbé mi wá sọ́dọ̀ yín ìyá wa, Ó ní pé ọmọ yín Iyùn Adé, ó wù mí láti fi ṣaya tí n bá dórípò bàbá mi kó jó lórí láàfin, kẹ́yìn náà dànù ọba. Àmọ́ wá ṣe mí ní kàyéfì ìyá wa, bí mo ṣe ń bá Iyùn Adé sọ̀rọ̀, bí ṣe ń yí mi sébè, bẹ́ẹ̀ ni ń yí mi sí poro. Ọ̀rọ̀ yìí ló wá ó ń kọ mí lóminú. Mo ṣe wá rò pé gẹ́gẹ́ bí òwe ẹ̀yin àgbà pé ìtọ̀sẹ̀ lọ́lọ́yọ̀ọ́, èyí ló jẹ́ kí n wá bá yín pé ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe bá ń bá Iyùn Adé sọ̀rọ̀. Ọmọ yín sá ni, mo sì mọ̀ pé kò ní kọ̀rọ̀ sí yín lẹ́nu. Ẹbí ó sì jẹ́ aya mi, tẹ́yìn náà ó sì jẹ́ àna ọba ní tá a wá fún nù ìyá wa.
Adéníyì, níbi tí o sọ̀rọ̀ dé, ó yé mi jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ bẹ́yìn náà ṣe mọ̀ wípé àwọn ọmọ òde, àwọn ọmọ òwòyí, ejò ni wọ́n mọ̀ ṣe é nunu fún. Bẹ́ẹ̀ mi bá ní báyìí ni mo ṣe fẹ́, wá lóun ò fẹ́ bẹ́ẹ̀, ṣé wọn pé òun lè fi tipá tí kúkú mu. Lóòótọ́ ọmọ mi ni, mo mọ ohun tí mo lè bá lẹ́nu rẹ̀, àmọ́ bó ṣe wá rán mi sí i, màá sa agbára mi, màá gbìyànjú, ń jíṣẹ́ tó rán mi pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Dúdùn sí ní obì oṣù lágbára Ọlọ́run.
Ẹ ṣé ìyá wa, nígbà tí ẹ ti wá sọ̀rọ̀ báyìí ńsìn, tí ẹ ti múnú mi dùn, ọkàn mi sì balẹ̀ wáyé. Ẹ̀yìn ká wá mọ́ wà bẹ́ẹ̀ ká sì lọ bẹ́ẹ̀, ọ̀rẹ́ mi. Ètí bí ń da ká ilá. Ẹ wá dákun, ẹ dábọ̀, ọwọ́ ọmọdé mo fi gbé fún yín. Ẹ dákun, ẹ bá ń fi ọwọ́ àgbà gbà.
Adéníyì.
Ẹ ìyá mi.
Mẹ́bí ìwọ ti rán èmi ń ṣe orófòfó ń ṣe oní òjẹ́ ẹ̀dá o ò ṣe fi mí lẹ̀ náà kò tiẹ̀ jẹ́ ń wo ibi tí ń jẹ́ iṣẹ́ tó rán mi dé. Ìwọ mọ́tò tí ò gbélé ìwà ńgbà tó ń bá parí iṣẹ́ tó rán mi tán, á gbà dáadáa débẹ̀ mi lànà ọba.
Ìyá wa, eléyìí ò sí nínú pé kinní o, mo kàn fi inú fẹ́ dọ̀ tọkàn mi wá, mo gbélé fún yín ni. Ẹ bá rọra fọwọ́ bà á wò ìyá wa.
Tó ẹ̀yin olóyè, ẹ̀yin ìlú, àti bọ́gùn lébà yìí o, a sì ti bò sa ọjà, àti bọ̀bọ̀bọ̀ tí rí bọ̀ bàbá ẹnu, kí ló tún kú o?
Kò sí nǹkan kan tó tún kù lẹ́yìn ká pe adífálà kó wá bá adífá, ẹni oyè bá tọ́ sínú àwọn ọmọ oyè méjèèjì.
Kádìfá lẹ fẹ́.
Ọ̀tún ìyálóde ṣe wí bẹ́ẹ̀ lórí. Ká pe adífálà ni, torí pípé rẹ̀ gan kò gbọ́dọ̀ pẹ́, torí tó bá sì yá kan ni kò tún gbọ́dọ̀ pẹ́ mọ́.
Balógun, ọ̀dà sọ̀rọ̀ yìí òun wòrán.
Ewu làbúrò àjọrò ní ẹ ń pè ń jèrò. Gbogbo ala ti mọ̀ pé bí ọba bá wàjà, àwo láàránṣẹ́ sí tí ó wà bí falẹ́rè èyí tí bàbá sì wí láṣẹ ká tó mọ bòmí ìdábà tó tẹsẹ̀ bọ̀. Káwa náà mọ bí a tẹsẹ̀ bọ̀.
Èmi kàfẹ́ kájọ fẹ́ náà kò sọ ọdún ni. Gẹ́gẹ́ bó ṣe sọ pé àjọrò ní jẹ́jẹ́ ọ̀nà wa àtijọ́ kò ní ìsìn tá a fẹ́ ni pé kọ́ wá dípà fún wa. Kí fún yàn fún wa àbí bá ń kọ́.
Ó dáa báwọn.
Àti ẹnilẹ̀ wọ́n bá wa ṣe o.
Àṣẹ o.
Àní sì ṣe o.
Àṣẹ.
Àní tójú.
Ayọ̀ọ́lá, ọ̀yọ́ lẹ́nu bí mo ṣe mú ọ wá gbàlà. Ọ̀rọ̀ tó bá jẹ́ kọ̀rọ̀ ẹnì kí n sọ gbangba ẹni mi mú ọ wá gbàlà ẹ. Lóòótọ́ ọmọ olóyè ní ọ láàrin ìlú, àmọ́ lé ọlá ló ń bọ̀. Bá a ti wá sí ń lé oyè, ọ yàtọ̀ sílé ọlá. Wọ́n ní wọ́n pè kan òsìsì ń bẹ̀, ó dolórí láàfin ni. Àmọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni wá tà ń wù nílé oyè. Ẹni mo ṣe ní kó tó dijọ́ tí wọ́n gbà délé a lórí kí n ti kọ́ bá a ti ṣe ń lé ọlá. Bá a ti kí ní ilé oyè yàtọ̀ o, bá a bá délé ọlá àpàǹdà. Ìrìn kan tó wá ń bẹ o, ìrìn ọ̀hún ọ wà.
Ìyá ọba o.
Adégúnlé. Kábíyèsí o.
Báńkì.
Bó o lọ ṣe mọ̀ pé àyìn mọ̀ wá?
Mo ti bèrè yín lágbàlá ààfin, ṣùgbọ́n wá ní ẹ̀yin àti Arẹwà lẹ́wà ní àyìn.
Ẹ lóòótọ́. Mo wá bá aṣọ gbólóhùn méjì kan ni mi wá yìí.
Ọ̀rẹ́ bó tún wọ̀ yá.
Kì í sọ̀rọ̀ tiẹ̀. Ọ̀rọ̀ obìnrin sóbìnrin ni kì í sọ̀rọ̀ tiẹ̀.
Àmọ́ ìyá ọba, mo lọ́rọ̀ tí mo fẹ́ bá Arẹwà sọ.
Ẹ̀ kò burú. Sọ̀rọ̀ ọ̀rọ̀ tó bá sọ, kò sẹ́mi ní nǹkan kan yín yọ̀ǹda fún yín nìsín. Torí mò ń kọ́ ní àwọn nǹkan kan tí ọmọ òun wà nílé ọlá. Sọ mọ̀ pé ní bá a ṣe ń rìn nílé ọlá, èyí ni mo ní kí n la gbogbo ẹ̀ yé kó tó dijọ́ tó gbàdé. Àmọ́ ní ìsìn tó ti dé, màá yọ̀ǹda yín tẹ́ ẹ bá ti wá ṣe tán. Ẹ bá mi lágbàlá.
Arẹwà.
Ṣé ìyàwó ọ̀dọ̀ láàbò?
Rírí o, wọ́n kàn bá ń sọ̀rọ̀ bó ṣe máa ń ṣe nílé ọlá. Àwọn èèyàn rìn nílé ọlá bó ṣe máa ń bá yàn sọ̀rọ̀ nílé ọlá náà ni wọ́n náà wọlé dé.
Ọ̀rí pé ó ti wá dájú báyìí pé èmi náà ládé tọ́ sí.
Ìyá mi tiẹ̀ ti jó mọ́ yé mi pé ẹ̀yìn rẹ báyìí ni Adífàlà wà gbogbo ìgbà kó wọ́n lọ́ọ́ jọba àlè.
Èmi ni wọ́n jọba, èmi ni wọn ò ní fẹ́ lòmíì ṣe mí.
Èmi ni wọ́n sì jókòó lórí àpèrè bàbá mi.
Nígbà bá wàá jọba tán, wọ́n wàá rí mi tí wàá dìde báyìí, ó wàá rìn síwájú báyìí. Owó mi bí.
Kò pẹ́. Ẹ̀yin aráàlú mi, omi tuntun ti rú o, ẹja tuntun sì ti wọ̀. Àsìkò èmi ọba Adékúnlé.
Adékúnlé, Yorùbá tí a sì dorí oyè ọ̀hún gan tán kó tó a mọ̀ sọ gbogbo èyí tó ń sọ yìí.
Arẹwà, má bínú, èmi rò pé mo ti wà lórí àpèrè bàbá mi ni. Ayọ̀lá, ǹdẹ jókòó.
Gbé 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 báyìí, gbé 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 báyìí, gbé báyìí. Adéníyì yọ yí ọ, orí ọ̀bọ gbẹ́rú àgbàdo rí, orí ìyá rẹ, orí bàbá rẹ yóò sọ ọ dépò bàbá rẹ, ó sì pẹ́ ń bẹ̀ kan rí kése. Ìyá rẹ ló ń ronú lórí ipò ọlọ́bàdé yìí. Awù kí ló fẹ́ fàrònú? Ọfẹ́ kánjú tulú ọ̀rọ̀ nù. Fọkàn rẹ balẹ̀, aṣọ tí ìpín bá bọ́lẹ̀ kò sẹ́ranko tí ó gbé wọ̀. Ìwọ ló dórí ipò bàbá rẹ, fọkàn balẹ̀, má ronú mọ́ o. Ọ̀gbówó ẹ̀yàn Yorùbá ni àwọn bàbá wa wọ́n ní béèyàn bá fààyè gbà bànújẹ́, tí bànújẹ́ bá pàgọ́ sí ni lọ́kàn tó sọbẹ̀ dílé, ìbànújẹ́ máa solówó rẹ̀ di dìdìrín ni. Nígbà ọba wá fi ìbànújẹ́ ti ṣe ààrẹ léṣe nísìn, bọ́ ọba wá dórí ipò ńtán, ẹ̀ ọ mọ̀ pé nǹkan míì ní ọ̀fẹ́ dáhùn. Ẹ má wulẹ̀ ronú mọ́. Ẹ ó kọ èyí tí ń jẹ́.
Ẹ̀yin ẹ má bínú bàbá, ẹ̀yin mọ́jìyà gbé ní ọ̀rẹ́ tímọ́tímọ́ mi ni ọ̀rẹ́ ìmùlẹ̀ ni.
Àmọ́ má jìyà gbé ìwọ ní ìsọmọ èké, ọmọ bá sọ̀rọ̀ lóòrèkóòrè ni. Bọ́ bá ti fẹ́ ronú, ọmọ pè sákìyèsí pé tó balógun ti ní kẹ́ ọmọ ronú kó fọkàn balẹ̀. Ẹ̀ kò sẹ́ni tí ń bá òrẹ́ dùpẹ́, kò sẹ́ni tí bá mọ́ dúlé bàbẹ̀ òní ò torí oyè bàbá rẹ̀ bó sì jẹ́nu.
Ẹ̀yin àmọ́ bàbá, nígbà tí ń bọ̀ wá, ìyá mi ní kí n má rìn lásán.
Wọ́n ní kí á gbé ilé ìfún. Ọ̀kàrí abiyamọ nu, abiyamọ yẹ ìyá rẹ̀ náwó ètò nára náwó nára ẹ̀. Ọfẹ kó dórípò bàbá rẹ̀, ó sì débẹ̀. Èmi wá kọ́ ló fún lówó yẹ̀yẹ́ ọmọ yìí ni. Ṣé ń gbọ́? Ẹ gbà. Ẹ fi ra ata, ẹ fi rẹ̀ tù. Ẹ sì wá wò ọmọ tí mo wí fún yín rèé o. Tẹ́ ẹ mọ̀ sọ lóòrèkóòrè. Ajákájá tó bá dùbú ẹkùn, ẹ jẹ́ kájá òun fẹ́ jẹ̀wẹ̀.
Olórí, olórí. Ah, aya ọba. Iyùn Adé. Ṣé ọ̀gbọ́n tí Adé níyì ọmọ ọba ń pè ọ̀rọ̀ látẹ̀ẹ̀kan ni?
Dúró, ń bò ń polórí tó ń payọ̀ ọba. Nígbà àwọn èsì jẹ́ bẹ́ẹ̀, yún ò jẹ́ ń lè dáhùn. Ń bò sì ti pé yùn, ǹjẹ́ wọn ò bí ọ.
Ẹ̀yin Iyùn Adé, mo lérò pé ọyẹ kọ́rọ̀ yìí ó ti yí ọ ni. Nígbà mo ti ń bọ̀ tí mò ń pe olórí o, olórí o, ayọ̀ ọba o, ó yẹ kó o ti mọ̀ pé wọ́n ni mò ń pè. Àbí ó ṣàyẹ kó o mọ̀ pé àsìkò ti ń tó bọ̀ náà nu tí wọ́n dórí ipò bàbá mi. Ìwọ náà sì lọ gbọ́dọ̀ wá sólórí láàfin. Àbí ìyá mi rẹ̀ ṣàyẹ̀ wọn ti jíṣẹ́ fún ọ tí mo sì mọ̀ pé wọ́n ti jíṣẹ́ fún ọ ni.
Wokowoko sí àlè kúlé àlè. Olóhùn súnmọ́rí oyè.
O fẹ́ jọba, èmi olórí. Kí n tèmi pẹ̀lú tiẹ̀? Àti pé o ní ìyá mi ò jíṣẹ́ fún mi. Ìyá mi ò jíṣẹ́ kankan fún mi tó rọ̀rọ̀ rẹ̀ ò yé mi.
Iyùn Adé, Iyùn Adé.
Ẹ ó tẹ̀ da mọ́jìyà gbé dúró sóò lè bọ́ọ̀rẹ́ rẹ̀ sọ̀rọ̀ ni. Mo ní kó dúró dàsìkò tiẹ̀, n ò ní fẹ́. Kó dúró dàsìkò tiẹ̀ o.
Iyùn Adé, Iyùn Adé.
O.
Iyùn Adé. Àgbọ̀nrín èsìn ló sì ń jẹ lọ́bẹ̀. Ẹ̀yìn ò rí, ó ti dájú báyìí pé Adéníyì ni ọjọba alẹ̀ yìí, balógun lẹ̀ yìí, ó ti wà lẹ́yìn ìwà bíi ike.
Gbẹngbẹ́ng ló dúró tì wá.
Àti pé ó dáa, kò ní dáa tí Adéníyì bá jọba tán ọmọ sí olórí láàfin, torí wọ́n ní kò sí ìfọba tí ò lólórí.
Bẹ́ẹ̀ ni.
Tó bá sì jẹ́ ká ṣe ètò ìyàwó tiẹ̀ ní kankan. Nítorí tó bá ti ń kó sẹ́ẹ̀dẹ̀ Adéníyì báyìí, Adéníyì ó sì máa jẹ ọba, ìwọ ó sì máa di olórí. Wo ìrẹ́ ọ̀pọ̀ láàrin ìgboro.
Sórí ọ̀rọ̀ ẹnu tiẹ̀, ó lákọọ́lẹ̀ ni, àmọ́ ò ṣe é tẹ̀lé. Ṣé mo ní wọn ò ṣe kó wáyàwó tiẹ̀ bọ́ síwájú? Nígbà ọba bá kàn án, ẹlẹ́dùn ó ṣe pèsè ìyàwó, ẹlẹ́dùn ó pèsè olórí tiẹ̀ fún. Dákun sọ́ra rẹ o, nígbà bá dìrọ̀lẹ́ wọn wà kó bí o.
Iyùn máa ń lọ.
Ìyọba.
Kábíyèsí o.
Inú mi ṣáà ń dùn nísìnyí. Kódà béèyàn bá gẹ̀ẹ́sì nínú mi kò ní kọsẹ̀.
Kí ló tí ì rí? Inú rẹ ọmọ ọdún náà ni, torí inú ọba dùn ni. Wo, fi ọkàn rẹ balẹ̀, kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́. Ṣe bẹ́ẹ̀ mi ni. Wo, ihun tí n bá ti sọ bẹ́ẹ̀ ni ó rí. Ṣé bí mo ti bọ́ ọ sọ̀rọ̀?
Ìyá ọba.
Ṣé bí adífálà tí ó dìfá láàfin, ṣé bẹ́yìn wa ló wà? Wo, yá fọkàn balẹ̀.
Náà lọ́jọ́ kan mi ọba.
Ìwọ ló pilẹ̀ jẹ́.
Ó di dandan.
Ó tiẹ̀ wúlò bá ìyá wa. Àbíyèsí o.
Ọjẹ́.
Àbíyèsí o.
Síra ńlẹ̀.
Yóò dùn o.
Ọba kí ọ.
Yóò sí o.
Síra sọ.
Àbíyèsí o.
Ṣé ò sí dárí ọ?
Àsọ̀rọ̀ yìí ò sí kankan.
Ó sì wá jẹ́ pójú ọ̀nà ló ti kó wa.
Bí edu àsìkò ni, torí ẹ̀jẹ̀ náà mọ̀ ń lọ kí n lọ wò yìí kí n tó pàdé yín ní àyè. Àbíyèsí gangan mọ̀ ń lọ rí. Kí n má fa ọ̀rọ̀ ngùn. Joyè tán bí gbogbo àwọn ọ̀dọ́ bá wá bẹ̀rẹ̀ ìpàdé báyìí, àlórin méjì. Adékúnlé ni o, Adékúnlé ni o, ẹ̀yin ará òkú ẹ̀wí fún ẹ lóko pé Adékúnlé la fẹ́ lọ́ba. Ṣé yìí ọ̀dà ni bí bọ́ba wà ní? Ṣé yìí ò ṣe fi hàn lọ́ba? Ṣé wọ́n bá ní bí fìlà lòdì olórí? Mo ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ kóra yín jọ sọ́hùn, ẹgbẹ́ olófò lẹ tẹ̀lé. Àwa tá a tẹ̀lé Adékúnlé, àwa la láṣeyọrí. Ìyá wa, àṣeyọrí gbogbo wa ń ṣe. Nítorí wàá dùn mí jù ni pé gbogbo bí ẹ ṣe kóra wọn jọ lọ́hùn, kúkúkú lọ́pọ̀ nù wọn ọ̀gá báyìí báyìí ni. Ẹ mọ̀ pọ̀lọpọ̀ nù wọn náà. Ọmọ balógun àná mbẹ́mbẹ́, ọmọ balógun àná ọ̀dẹ́rìn lọ mélòó ní tiẹ̀ kà wọ́n pọ̀ bí bàbá èṣù wa. Bá a ṣe wá ronú ni pé àwọn eléyìí tí wọn náà gbìyànjú àti sọ̀tẹ̀ Adékúnlé, àwa náà mọ̀ sọ̀tẹ̀.
Wò ọjẹ́ sórí gbogbo ẹ̀yin ọ̀dọ́ tó jẹ́ wípé tọmọ mi Adékúnlé lẹ̀ ń ṣe. Inú aláṣeyọrí lẹ́yìn wá, ẹ̀yin ẹ̀fà wọn lẹ́yìn tí wọ́n ń tanra wọn ni.
Àgbélẹ̀rọ orin kan báyìí, a sì wò pé tó bá ti dọjọ́ òwúyè tágẹ̀rẹ̀ bá ti sókè báyìí, ṣé mọ̀ pé bẹ́ẹ̀ méjì bá ń gboyè tẹ́lẹ̀ náà, ẹnìkan jẹ gbèsè, ìkan joyè. Bẹ́ẹ̀ àní tágẹ̀rẹ̀ bá fi lè sọ báyìí, tí wọ́n gbàgẹ̀rẹ̀ òkè báyìí, àmọ́ ní Adéníyì jẹ gbèsè, Adéníyì jẹ gbèsè, aláìmọ̀ kan fowó ẹ̀jẹ̀ kù dé, Adéníyì jẹ gbèsè, Adéníyì jẹ gbèsè, yóò jẹ gbèsè wọn gbóni. Ìyá wa.
Sórí orin tẹ́ ẹ kàn, ibi tó dùn mọ́ mi nú dé. Ebi mo ti sọ fún ọ wípé Adékúnlé ọmọ mi lọ́ba tọ́ sí. Wo gbèsè tí wọ́n ẹ̀yin ẹ sáà mọ̀ jẹun lọ́ntì yín.
Ìlú àwọn ọ̀dọ́ tí mo kó sòdí, wọ́n ṣàwá ní wọ́n fọ̀rọ̀ sí mi lẹ́nu pé kí n wá bá bàbá sọ yan àbíyèsí o, pé kí n wá bá wọn sọ pé bí ò tiẹ̀ ju ìgbà méjì lọ o, kí wọ́n pàṣẹ lóko wọn o, pé nínú oko ọba o, ká lọ tu àbí ká lọ wá iṣu bó jẹ́ ìgbà méjì péré, ká tiẹ̀ ní kó lọ ọjà lọ́jọ́ ọjà tí ń bọ̀, ṣé mọ̀ pé a nílò owó fún ìwúyè. Wọ́n ní sọ fún yín pé ẹ dákun, ẹnu mi wọ n kò tó sọ kábíyèsí o.
Síra sọ, síra sọ, ọjẹ síra sọ.
Ẹ dákun o, ẹ dákun.
Ọ̀ní ẹfẹnukò.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni, táwọn ọ̀dọ́ ní.
Kẹ́ ẹ wọ igbó ọba. Ṣé èyí ò lọ fẹ́ sọ lọ wá ń pẹ́ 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 pẹ́? Ẹ bọ́ sóko ọba.
Àbíyèsí.
Ẹ wá sùn lọ.
Àbíyèsí.
Kọ́dà bí sùn ọ̀bá fẹ́ tó ń bẹ lálágbò méjì.
Àbíyèsí.
Ọba ló nílẹ̀.
Àbíyèsí. Àbíyèsí. Àbíyèsí, mo sọ mo ní ọba àtíyá, ọba àtíyá, ọba olóríire ni, aláṣeyọrí lọba àtíyá. Àbíyèsí, Adéníyì jẹ gbèsè, Adéníyì jẹ gbèsè, aláìmọ̀ kan fowó ẹ̀jẹ̀ kù dí. Adéníyì jẹ gbèsè, ẹ̀jẹ̀ àti ọmọ wọlé lọ. Adéníyì jẹ gbèsè, Adéníyì jẹ gbèsè, aláìmọ̀ kan fowó ẹ̀jẹ̀ kù dí. Adéníyì jẹ gbèsè.
Kàbíyèsí o.
Ẹ bá wa jó ni.
Èmi ò lè jó o. Kàbíyèsí o, ẹ bá jẹ́ àfúrásì ọ̀rọ̀ ọ̀jẹ̀ tó wà yìí. Ọ̀rọ̀ ọ̀jẹ̀ dàbí ẹni tí ó jogún kógún ni, ìtànkìtàn nírú wọn máa pa. Ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu rẹ̀ yìí gbà furasí o, torí wípé mo gbọ́ wípé ń lọ ọ̀dọ̀ Adéníyì. Ẹ má gba gbogbo ohun tí ń sọ o, ẹ má kà kó tọ́, torí wípé òun gan fúnra lára rẹ̀ ìrìn àbòsí ní rìn. Ẹ má jẹ́ kékùrú ọ̀tẹ̀yìn ní fàǹfà o, ẹ jẹ́ àfúrásì ọ̀rọ̀ tí ń sọ.
Ìyá ọba, ìyá ọba, ṣùgbọ́n ó dá lójú pé ọ̀jẹ̀ ò gbọ́dọ̀ ṣàbòsí sí mi. Tèmi lọ̀jẹ̀ ń ṣe.
Ó tiẹ̀ ṣe tiyín, kò ṣe tiyín, èmi mọ̀ pàdífàlà tí ó dìfa ebẹ́yìn wa ló wà, kò séwu àfíyá.
Kábíyèsí ayọ̀, kábíyèsí ayọ̀. Ẹ ǹlẹ́ ńlẹ́ o, ẹ ǹlẹ́ ńlẹ́ o.
Ọba lọ́la, ẹ mọ̀ mọ́ rìn,
Ẹ pẹ́ ìyá wa.
Ẹ mọ̀ rìn gan-an ni o. Èmi ń jáde lọ nù.
Torí ẹ̀ náà ló sì já tètè mú ká lè bá a ka yín mọ́ ilé.
Mo sọ nǹkan kan gbé òní, mo ní dídùn lọ bí ó sọ, àmọ́ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé obì wa ti sùn dé.
Ìyá wa, kẹ́pẹ́.
Wọ́n ní èmi la ò
ní yọ̀ sí, èmi la ò ní yọ̀ sí. Bá a ṣe fẹ́ orí bẹ́ẹ̀ náà lórí, èmi la ò ní yọ̀ sí.
Àmọ́ ẹ wá bá ìyàn adé ńlé báyìí, mo ránṣẹ́ kórè bá ń gbé nǹkan kan fún ọ̀rẹ́ mi ní àbá òdì kejì, kò ní pẹ́ dé. Èmi ò wá ránṣẹ́ lẹ̀ fún nísìnyí bó bá ti ń dé kó kàn yín lára láàfin, àbí bẹ́ẹ̀ bá rọṣẹ̀ dé o, torí èmi ń ròde, èmi ń rè pàdé àwọn olóbìnrin ilé. Bẹ́ẹ̀ bá ti wá mọ̀ pé ẹ bá ti lè rọṣẹ̀ dé, bó bá ti ń dé yọ̀bà yín láàfin, yọkàn yín lára lẹ́sẹ̀kẹsẹ̀.
Ẹ ṣeun ìyá wa.
Àbẹ́ rọṣẹ̀ dé.
Ẹ ṣeun, a mọ̀ rí yín bá, àgbà ò ní tán lórí ilẹ̀. Ẹ wò ẹ̀yin báyìí náà lẹ́ẹ̀ mọ̀ rí o, a ní rí báyìí báyìí. Ẹ ṣe wá rí ìtẹ́ ẹ ṣe fún mi tí mo gbọ́ yìí, téèyàn bá gun ẹṣin inú mi kò ní kọsẹ̀ ibi tí inú mi dòde. Ẹ̀yin ẹ wá mọ̀ wò mí wò á jẹ́ pé ó ti dáa náà nu, ẹ̀yin náà ti di àná ọba nu, àjọ mọ̀ ṣètò ìlú lọ. Ó ti jọra wọn náà ìyá wa, kẹ́ẹ̀pẹ́ o.
Àbíyèsí o, ẹ ṣeun ẹ ṣé o.
Ẹ fọkàn balẹ̀ o, ìgbà ilẹ̀ wà gbà pé ẹ nànà kan, ẹ nànà kan, wọ́n jọ yín lójú, wọ́n jọ yín lójú.
Ẹ ṣé o.
Ẹ̀yin ẹ wá wo ìyá wa, bí ọba ti dé ẹ bá ń sọ fún pé mo ti dé yìí. Àbíbò ni ọ̀rẹ́ Ọba wa láàfin.
Ọba wa láàfin. Ẹ ṣé ìyá wa.
Ẹ ṣé o.
Ẹ ṣeun o.
Ẹ ṣeun o.
Ojú ọpọ́n fa ọgbọ́n o, ẹ̀yìn ọpọ́n fa olòmúlọ̀tún ọlọ́kànràn ló sì. Àárín ọgbọ́n fa rè ìta ọ̀run ilẹ̀ ọ̀tẹ̀tẹ̀ ọgbọ́n o, bá fẹ́ mọ lójú àrínà bá bu mọ lẹ́sẹ̀ àrìn ifá ọ̀hún rèé o. Ìdàndán látẹ̀pá alẹ́ dífá fún wọn lóde ìlú ńlá bí wọ́n gbé bí olú lọ́mọ. Ẹ̀yin ìlú, ifá yìí sọ̀rọ̀ púpọ̀. Ntí fàyè ń jẹ́ ó yé mi ni wípé Adéníyì ló tọ́ka rẹ̀ lójú ọpọ́n, ṣùgbọ́n Adékúnlé ẹ̀gbọ́n rẹ̀ wọn ní kẹ́ ẹ fi jọba kí ìlú yìí ó lè bá a rọgbọ.
Adéníyì ni Ifá mú, ṣùgbọ́n Adékúnlé ni ká fi jọba.
Kò sọ jù bẹ́ẹ̀ lọ.
Mo ní ká gbádélé lórí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ò ti dá kòkòrò ipa abẹ́rẹ́ náà ló kàn ọ́.
Kò lè tọ́ bẹ́ẹ̀, ipa abolókun ọ̀tọ̀ ifá tó dá yìí ọ̀ dáadáa. Kí ni ha irúfẹ́ ìwọ ni ẹ dá yìí? Mọ̀ mọ̀ ọ́, ìwọ náà sì mọ̀ mí. Ọmọ èké lẹ pè mí. Bọ́ bá jẹ́ pé tẹ́ ẹ fẹ́ máa ṣe rèé, ẹ ti ṣèpàdé kan lẹ́yìn.
Àbùkù ọ̀tẹ̀yìn ẹ̀yọ. Ọmọ tí fámù ńlá gbàdélé lórí. Tẹ́ ẹ bá lọ dọ́wọ́ wú àbẹ́ yí padà. Tẹ́ ẹ gbàdé fẹ́ni Adéyẹ, ẹ kábùkù, ẹ kábùkù.
Awo, ọ̀rọ̀ yìí fẹ́ rújú díẹ̀. Òní Adéníyì ní fáwọn, ṣùgbọ́n Adékúnlé ní ká gbádélé lórí, àbí bẹ́ẹ̀ kọ́?
Ifá ṣe tọ́ka nù.
Yìí ṣe tó kó sọ pàwọn pé Adékúnlé ní fáwọn ní òní díjà lẹ́yìn tó sọ yìí, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà ọba náà ní kò bá jẹ́.
Ẹ mọ ìwà kọ́là akọ̀run ìlànà tí ó ṣe Ifá títọ́ka ń tọ́fẹ́ tó bá wá wù yín ẹ̀yìn ẹ̀kọ́ tí gbọ̀n yìí ṣẹ́bọ̀ ẹ mọ̀ fọmọ ìjọba ẹ rí i pé ń tẹ́ bá rí ìdí rẹ̀ fún ara yín lẹ́ẹ̀ faramọ́.
Adékúnlé ní ká.
Àgbà tí ọ̀gá ẹ̀hún láti sọ̀rọ̀ ó di dandan kọ́ kẹta láti sáré.
Ó yíwọ́, ó ti jẹ́ ó ti yíwọ́, ó ti yíwọ́, olóye, ó yíwọ́. Ẹgbọ́n tí kìíní wí, ẹgbọ́n tí kejì sọ, ibo la fẹ́ tì sí? Ó ti yíwọ́.
Àfi sùúrù ọjẹ́, àfi sùúrù.
Ẹ wo.
Ó yíwọ́.
Ohun ìkọ̀kọ̀ èyí tí ẹ ṣe yóò dààmú yín.
Olórí, kí ló ń pè? Nítorí kọ́mọ mi ò lè jọba, ṣé bí ni mo ṣe wá ń fira mi sìn ọ́ ní ọwọ́ adáàfin ọ̀sán kòtòkòtò lẹ́nu ọwọ́ àǹdífá ọ̀hún sọ wípé Adéníyì ní fámú o, àmọ́ Adékúnlé ni kí wọ́n gbádélé lórí sáàdéhùn èmi àti ẹnì tí ó bá ilé mú Adékúnlé má jọba ìlú yìí. Rẹ́rẹ́ òrùn fún èmi àti ọ̀rọ̀ ni mo torí ẹ̀ wá.
Wá lọ kéré ti ṣe. Sẹ́yìn náà lọ ká ọ lára ló fi gbé gbogbo ojú òkè yìí.
Nítorí mi torí ẹ̀ wá sọ fún ọ nù.
Ìlú tó tí ì ṣe tó sọ pé jó rẹ̀ ọ̀dà èyí ti ṣe wọ́n ti jọba ni àbí wọ́n ti tójú rẹ̀ mẹ́nìkan sí pèbí?
Rárá o.
Ẹ̀mí á bá ń ṣe lóru tí ẹ ń sọ ọbẹ̀ orí ẹ̀ka lẹ̀ láàárọ̀ bẹ́ẹ̀ nìkan bá dárú ẹ̀ wò, ọmọ pé yangi kì í ṣe nǹkan kékeré.
Òfin mi lọ́kàn balẹ̀ pàdékúnlé náà ní ọjọba. Ọkàn tèmi náà wà á balẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìbínú tí mò ń bá bọ̀ ní tí mo gbọ́ wípé bó ṣe dáfálà fún tó mo rí ọ náà.
Àyè ti ṣe.
Kí ló tún dé?
Yẹn ń sọ nǹkan kan fún ọ, nǹkan kan bẹ lára rẹ̀ tó ẹ tí n bá ti fojú kàn ọ báyìí
láti inú orí tó ìdẹ́sẹ̀ yóò máa lọ tí pa.
Ìjẹ́ǹjẹ́ ànádùn mi oró rẹ lẹ́nu. Ìwọ jẹ́ wọ́n gbádélé ọmọ mi lórí ná Tàdékúnlé bá ti wà lórí ọba. Gbogbo ohun tó bá fẹ́ pátá ní mọ̀ sí fún ọ. Mo rí ọ náà.
Ọ̀kárí ọ̀kárí wá gbé ó fún ọ lẹ́bùn.
Wo Adífálà wo
Àní ọwọ́ wà wà.
Èyí tí ẹ ṣe yóò dààmú yín o.
Èmi ò fẹ́ o.
Gbangba gbangba láyé èyí wà gbangba. Ohun ìkọ̀kọ̀ èyí tí ẹ ṣe yóò dààmú yín o. Gbangba gbangba láyé èyí wà gbangba.
Yóò lópin àwòrán olè tọ́pọ̀ tó wọ̀. Ó lè rọ gúrúgúrú, ó díjú àtàǹpàkò bá tó wọ̀ wọ́n mú. Mo ti di ẹrù jẹjẹ ń gbogbo lẹ̀kílẹ̀. Ẹ̀yin ọmọ yìí dàrí. Babaláwo ò ní jẹ́ ilé ìtura ẹ̀wẹ̀ pé bẹ́ẹ̀ ṣe bá kú májèlé yóò jẹ wọn. Adífálà, ó ti ránṣẹ́ pé kíre ti dá jẹ̀jẹ̀ sọ́rọ̀ ẹ̀rù. Ọ̀ránṣẹ́ pé lúbúlúbú ti bẹ lójú ọlọ́. Bọ́rọ̀ bá dọ̀rọ̀ ogun jàkadì àdó mi nìkan lọ́lọ́run tí èdè. Ó gbọ́ bẹ́ẹ̀ o. Kò ń bínú lọ. Ẹ̀yin ọmọ yìí. Ọmọ yìí. Ọmọ ẹgbẹ́ ẹ̀jẹ̀ tí kẹ́ gbọ́rọ̀ ẹnu. Ìdíran Adífálà ọ̀parun. Ológìní pàdé òkú láwo fẹ̀. Ìdíran rẹ̀ ọ̀parun lẹ̀ yìí. Bí ikú ló lóko bí pàkúté ni èmi. Kan náà, á jọ múra wa débi tí wọ́n ti ní. Wọ́n á jọ múra wa débi tí wọ́n ti fọdọ̀ òbílẹ̀ jẹun. Wọ́n jù mí lọ àjọmọ̀. Mo wá fẹ́. Lọ́túnla òní ní ká Adífálà mọ́, wọ́n bàdíran rẹ̀. Wọ́n fẹ́ tí ọmọ jẹ́dìran Adífálà wà nílẹ̀ yìí. Ó lè yín ní kẹ́ gbà kíyèsára orí ejò. Kùsòrò. Gbogbo yín pátá ni mo fẹ́ kẹ́ gbóhùn ẹnu. Là ń gbóhùn ẹja ìfọ̀yàfọ̀ là ń mọ bí ejò bá gbà. Èyíkéyìí nù ra ní rìnnà pàdé àtọ́ bá dé àyín ẹ tí a sọ. Ẹ gbádùn ọ̀rọ̀ mi.
Kánákáná Adébọ́lá ti nà mẹ́ka.
Mo bí ọlọ́rọ̀. Mo ní kó múra. Sọgbọ́.
Mo ti mú.
Kíá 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 kíá. Orí.
Lọ́wọ́ gbọ́fẹ́ o.
Ẹ dúró.
Gúdú ní iye tí gba rẹ̀ lọ́wọ́ ọba ọ̀sọ̀rọ̀ ní bábọ̀ òjò. Adífáfún ní ajé abidẹ wẹ́rẹ́ olókùn làwọn ọdún kan gbọ́dọ̀ bó tọ́jà mọ́lẹ̀. Òun gbọ́ lára ìpadò ní tòmúwẹ̀ bọ́yẹ̀ bá wọn ẹ̀bẹ́lẹ́gẹ́dẹ́ bàtà ìjímẹ̀rẹ̀ ọ̀tàkùn gọ̀ débẹ̀. Ìyá yín ni kò dúró sí ọ̀gbọ́dọ̀ kúrò ní àìmọ́.
Ọ̀rọ̀ tèmi ọ̀pọ̀ lè tó jẹ́ kókó èyí tí mo bá wá síwájú yín pàápàá. Ká má dé nà pẹ̀lú ọ̀rọ̀ ìlú yìí ni kò yí a mọ́. Kí ló dé? Kí ló dé tí gbogbo ẹ̀ dùn polúkúmuṣu? Pàápàá jùlọ ẹ̀yin mẹ́tò ìlú, ẹ mọ̀ sí ìlú jù wá lọ. Ẹ̀yin lẹ rílé, ẹ̀yin lẹ róde, ẹ̀yin lẹ rínú, ẹ̀yin lẹ ríta, aráyé rọrùn nìyẹn pẹ̀lú. Kí ló dé? Kí ló dé tí ìlú ń rí báyìí? Tí bí wọ́n ní bẹ́yìn ọ̀bá lè parí ìjà kò sì yí ọ́ dákun. Wọ́n ní ẹ̀yin àti balógun ẹ̀ ń lérí síra yín fùrù kọ̀kọ̀ pẹ́ fẹ́ fìjà pẹ́ ta. Ẹ dákun, ẹ ṣàánú wa.
Sọ̀rọ̀ balógun lẹ kàkún. Bàbá ẹ mójú kúrò ńbẹ̀. Ǹjẹ́ mọ̀ tó ṣẹlẹ̀ ní wípé gbogbo kúrákútà tí ń fẹsẹ̀ jalẹ̀ tí ń fọwọ́ haríhun. Tó bá yá tí ó dá lẹ́kun, ó dá lẹ́kun. Torí fati sọ tí ó sọ, ó sì ti tọ́ka bá ṣe joyè. Kí ló wá dé?
Ẹ gbọ́, ìwo lọ́fà wọ́n lẹ́yìn náà dífá lóòótọ́. Ẹ sọ pé ní ẹ fámú ní, ṣùgbọ́n ẹni tí ẹ fi sórí oyè ní, kí ló dé tí ifá ń fọ méjì lọ́rọ̀?
Ifá náà ló yìn pàṣẹ méjì náà ní bá wà bí ọba bá gbígbóná wá bá tutù.
Ọ̀dà ẹ dákun o, torí àwa kọ́ o, torí àwọn ọmọ wa ni o, torí àwọn màjèsín ni o. Ẹ̀yin lágbára, ẹ lè pàpọ̀ lójúgun. Ẹ rántí àwọn ọmọ kéékèèké.
Ẹ ṣeun.
Ẹ wọ àwọn ọmọ yìí, ẹ wo ẹni tí ò ní mẹsẹ̀, tí ò ní mọwọ́ mẹsẹ̀, tí ó forí kò.
Ẹ ṣeun.
Àbírú ayé wà á nì. Ẹ ṣàánú àwa arúgbó, ẹ jẹ́ yẹn wo sùn, ẹ jẹ́ arọ́mọ sí á.
Bàbá ó nílùú ọ̀fẹ́ ó tú, n ò fẹ́ kógun ọjà lù mí. Tí balógun bá jọsẹ̀ jù mọ́lẹ̀ jù bẹ́ẹ̀ lọ, bọ́ bá dógun lẹ̀ orí ara rẹ̀ ni ó fi kó. Ẹ̀yẹn sá máa wòrán ti yín. Ṣùgbọ́n akíkanjú kì í bẹ̀rù ogun. Ǹjẹ́ gbọ́, bí balógun bá gbọ́wọ́ jù bẹ́ẹ̀ lọ kọjá bó ṣe ń gbọ́wọ́ òun, ẹ mọ̀ pé ó lè ba nǹkan jẹ́.
A rí bẹ́ẹ̀, a ṣe bẹ́ẹ̀, àṣẹ ọ̀ká ti tẹnu ọ̀ká jáde, àṣẹ ìrètí inú èrè la, àṣẹ kọlọ́bọ lẹ́nu ìlàkọ̀ṣẹ́, iṣẹ́ ta o, ajé ó ṣe o. Òṣónú ilé ò gbà lọ, adífá fún tinú mi ni ó ṣe obìnrin ògún lọ́jọ́ ògún lọ yẹn nǹkan lálẹ́. Wọ́n ní orúkọ ayé mọ̀ bá gbọ́kọ̀ mọ́ lọ́wọ́. Ó lóun ò ní rú.
Èèṣà.
Ó fògùn sínú, ó dàda kẹ́ má fọhùn àwọn tẹni tí ń ṣe. Ẹ̀bẹ̀ ní mo bẹ̀, ẹ má fi kùn bá mi.
Ẹ wá dìde ńlẹ̀ jẹ́.
Ẹ̀yin olóyè ni.
Ẹ má fi kùn bá mi jà.
Kí ló dé ẹ tí ò sí kankan?
Lórí ọ̀rọ̀ balẹ̀.
Ọ̀dà, ṣé bá a ṣe máa wòran tí àní wà kankan ṣe sí bíbínú tí balógun bínú kúrò ní ààfin? Bẹ́ẹ̀ gbogbo aláṣìmọ́ balógun o.
Àyà mi padà wá gbowó wá gbọmọ. Ṣé nítorí ọ̀rọ̀ ìbínú tí balógun lẹ́sẹ̀ wá?
Ṣé tó torí ni? Èèṣà, mo sùn, wọn ò lè sùn.
Ọ̀dà, ṣe rí ọ̀rọ̀ balógun? Lásìkò ìgbà tí balógun bá ń bí inú lọ́wọ́, èèyàn máa ń filẹ̀ ẹ̀jẹ̀ bí dáadáa. Bàbá dọ́dọ̀ balógun ní ìsìn yóò fẹ́ tó bí jọ́ 6.
Ìjọ 6. Tọ́rọ̀ bá ti ń pẹ́ lẹ̀, in tó dá ó bàjẹ́, a sì fẹ́ kí n tó dá ó bàjẹ́.
Lẹ́yìn bàbá tó wá kẹjú tùlú ọ̀rá ìgbà ni kò tó ṣe lọ bẹ́ẹ̀ o. Bá a bá tún lọ sáré báyà balógun báyìí, ní tó tún dáná ó tún bàjẹ́ o.
Elédùà wà ní jẹ́.
Tí ń pẹ́ jù, kí ni ń pẹ́ jù? Ó ti ń pẹ́ jù, ẹja sì ń tábà ṣe lójú ọjọ́.
Ọmọ ṣe o, ọmọ ṣe o. Láti ìgbà tí mo ti pé èèyàn gbájú ní ilé ayé tí wọ́n ti dífá lójú mi, ifá ọ̀sọ́ ọ̀rọ̀ kan rí kí babaláwo tó dífá sọ pé ní tífá tó sọ.
Àmọ́ èyí tó wá ṣẹlẹ̀ yìí, èmi mọ̀ pé ejò lọ́wọ́ nù. Mo bá wa tún bí wọ́n ti dáfà o, èyí tí gbogbo wa ṣe gùn ọkàn rẹ ń wọ̀n mọ́ tó wá rí lọ́bẹ̀.
Adífálà sì di ifá, ó ní Adéníyì ní fámú o, ṣùgbọ́n Adékúnlé ni ẹ fi jọba. Mọ̀rú ẹ̀ ti gbé ṣẹlẹ̀. Ẹ ṣe wá rí lórí ọ̀rọ̀ tá a wá ń sọ ti balógun, bá a bá lọ́dọ̀ balógun ọ̀hún, ṣé a kàn máa bẹ̀ lásán ni? Kò sí nǹkan kan tá a lè fi tù lójú.
Yóò dáa fún ìsà.
Nínú tó sọ sí mi lọ́kàn, èmi bá ní ká lọ bá Awólànà tí ń bẹ́ẹ̀ lù ajé pé kó wá tún fádá. Èyí ò láàsọ fún Balógun tí ó fi jèbùrẹ́ o.
Ìmọ̀ràn tó dáa ní o, ìmọ̀ràn tó dáa ní o. Ìntọ́ ń gbìyànjú láti sọ ni pé ká sọ fún Balógun wípé a lọ ọ̀dọ̀ Awólànà o, káwólànà náà wàá bá ní tún ifá ọ̀dá.
Bẹ́ẹ̀ni, kété tó kúrò láàfin tán, ibi afẹnukò sínú inú mi sì kúkú dùn, ìwọ náà kúkú máa wó lànà, ẹni o mọ̀ bí ẹ mọ owó ni.
Mọ ọmọ Awólànà, Awólànà náà mọ̀ mí, ajẹlẹ́rẹ́ ewé amúlórí mọ̀, àjọdá tó ní ìwéré dèdè bóra. Ẹ bọ́ bá jẹ́ pé Awólànà lẹ́fẹ́ lọ rí pè wá, inú mi dùn, ọkàn mi sì balẹ̀ díẹ̀.
Balógun, èmi mọ̀ pé ó bínú torí jíjáde rẹ láàfin ìbínú ni, àmọ́ ọ̀wá ní bínú ni ọ́ jèbù rẹ.
Ẹ lọ rí pa Awólànà náà wá, ìyún ló tún lè mọ́kàn mi balẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé tadífàlà ológìní tí ó dẹ̀sà kan àtọ́jú àti mú ẹ̀ ní ọ̀wọ́ mi, èmi ni mo sọ bẹ́ẹ̀.
Àlùkòjú ò ní tí
o. Ẹ lọ, ẹ lọ, ẹ lè wá báyìí. Ọmọ yìí, ẹ lọ rè gbé ẹmu tí ń bẹ ní.
Bẹ́ẹ̀ tí ẹ ní.
Ẹ má fi kùn bá mi jà o. Ẹ má fi mí sínú, ẹ má fi kùn bá mi jà.
Ẹ̀yin olóyè.
Olówó ẹbọ, ẹ má fi mí sínú.
Olórí, mò ń gbọ́.
Balógun, ìwọ Musa wá bà kọ́ ọ gbà mí, kó mọ̀jọ́jú ó tì mí, dákun. Lórí ọ̀rọ̀ Adéníyì ọmọ mi àtàdékúnlé Àrẹ̀mọ, wọn jọba wọn ò jọba, òun ló mú mi wá bọ̀.
Olórí, Gbogbo ọ̀rọ̀ tí wàá ń bẹ ńlẹ̀ yìí kò fi bí kankan kàn mí.
Ǹjẹ́ o.
Èmi yìí ṣe babaláwo, balógun ni mò ń jẹ, gbógun bá dé ní rántí èmi. Kí mo á fẹ́ ṣe síyùn? Ẹlẹ́dàá rẹ lọ́lọ́ rè mọ́ ọbẹ̀, ọmọ rẹ náà ó sì di orí rẹ̀ mú pé bí wọ́n bá ti ń fi ifá sánlẹ̀ báyìí, ò ní kí wọ́n mú.
Balógun, sọ mọ̀ pé mo rí ilé adífálà ńlẹ̀, n ò lọ kó tó de pé ọ̀dọ̀ rẹ mo gbà wá. Balógun, dákun gbà mí, gbà mí, mọ̀jọ́jú ó tì mí. Ọmọ mi sì ti jí oyè mi pé bóun ò bá dórí ipò bàbá àwọn ìyẹn ní mọ̀ wò n ò lẹ́yẹ rí o.
Yóò kúnnù.
Ah, Balógun, mọ̀ jẹ́ ń fojú sunkún ọmọ.
Mò ń wí fún ọ, yẹ kó gbọ́n tí mò ń bọ́ sọ. Kò fi bí kankan kàn mí lọ́wọ́ kàn mí lẹ́sẹ̀. Ń lè ṣe fá, èmi sì kọ́ lọ́pẹ̀lẹ̀, ń lè ṣadífálà pẹ̀lú. Iṣẹ́ ńlá níṣẹ́ yìí o. Èmi ṣe babaláwo, ogun lèmi jà. Ọ̀nà wo wá ní jagunjagun ọgbàdífà? Kò sí ní ta lè ṣe sí o, olórí. Torí àjẹ́ ò gbọ́dọ̀ jẹ́wékéwé woro jẹ́gẹ́ làjà ké lẹ́sẹ̀ ọgbà. Béèrè bá wọ náà irin atúnrinrọ òkò lóhun kànnàkànnà. Adífálà lọ̀rọ̀ òun kẹ́ gbẹ̀gbẹ̀gbẹ̀. Adífálà ni ọlọ́rìí rí. Kò sí tí mo lè ṣe sí.
Mo ti mọ̀ pọ́ ọ̀ ní gbọ́, ọ̀ sì ní gbà. Èmi náà ti wá múra rẹ wá, múra rẹ wá, múra rẹ wá. Bọ́ ọ bá ṣe tán, kọ́ ọ bá mi yẹ̀ o, bá mi o.
Dààmú yín o, gbangba gbangba láyé yìí wà gbangba. Ohun ìkọ̀kọ̀ èyí tí ẹ ṣe yóò dààmú yín o, gbangba gbangba láyé yìí wà gbangba. Tóra láṣìírí
Ọjà jẹ́ àlọ́, tẹ̀lé mi, tẹ̀lé mi. Àní ò jẹ́ àlọ́.
Ò lè bò ọ́ láṣìírí, kàṣírí ọ̀hún máa máa tú síta, ènìyàn kì í daṣọ bò ní. Ohun ìkọ̀kọ̀, ohun ìkọ̀kọ̀ èyí tí ẹ ṣe, èyí tí ẹ ṣe yóò dààmú yín o, gbangba gbangba láyé yìí wà gbangba. Ohun ìkọ̀kọ̀ èyí tí ẹ ṣe yóò dààmú yín o, gbangba.
Ibi awíládé yìí o, torí ọ̀rọ̀ tí mo sì fẹ́ bọ́ sọ inú jẹ́ mú ọdún lórí ọ̀rọ̀ sọ̀bọ̀ sọ̀bà. Ọba bọ́mọ ẹ sọ̀rọ̀ kọ́ tẹ̀nú pé kọ́ yọ̀ǹda oyè yìí fẹ́ gbẹ́ ẹ̀ ṣé bá gbà ni, tóun náà bá sì ti débẹ̀ tán yóò mójúṣe gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n.
Tí ó ṣe fábúrò rẹ̀, ó kú mọ̀ pé wọ́n nífẹ̀ẹ́ ara wọn, yóò sì ń tọ́tọ́ fún un.
Ìyá wa, ṣé torí ọ̀rọ̀ Adéníyì àtàdékúnlé ló jẹ́ ẹ mú mi látòdìdí ìlú wánú gbó jìjìjì ń bí?
Tí ò tó torí.
Ìyá wa, ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ ìkú tó ń tà àyà dà bẹ́ẹ̀. Ẹ bàbá wa sọ fádékúnlé kó foyè ilẹ̀ fàdéníyì àbúrò rẹ̀, ó sàmọ̀pá àbúrò òun kó ń dúró gẹ́gẹ́ bí bàbá ọba kọ́ mọ́ pàṣẹ kádéníyì ò sì mọ́ ọ gbọ́ ní tó bá ti ń sọ.
Ẹ ń gbọ́n tọ̀sán dáadáa.
Ẹ bá ń sọ fún un kó filẹ̀ fábúrò rẹ̀ kí e ṣàgbà fún.
Ṣé wàá mọ̀ foríire ṣàgbá ni?
Ẹ ṣé pẹ́ tí ẹ mọ̀ póríire ni ẹ fọmọ tèmi Adéníyì ò sóríire.
Wọ́n sì mí gbọ́, gbogbo wọn ní òsóríire.
Àmì o.
Àmọ́ ń tèmi ń sọ jẹ́ ó yí ọ sọ ọmọ pé Adékúnlé tèmi làrẹ̀mọ. Àrẹ̀mọ náà ní sí ìgorí ìtẹ́ babẹ̀, tó bá sì ti débẹ̀ kò sí ní tó burúkú jù, òun àtàbúrò rẹ̀ náà wọ́n jọ mọ́ ṣèlú. Só ti yé èyí ni mo ní kó o bọ́ ọmọ rẹ̀ sọ dáadáa.
Ìyá wa, kò lè ṣeé ṣe, ẹni Adékúnlé kó foyè lẹ̀ fábúrò rẹ̀ kó jí ogorí àpèrè bàbá rẹ̀.
Mo wá pálọ̀wé fún ọ títí tinú rẹ ló fẹ́ ṣe, tó bá ti jẹ́ pé tó wù ọ́ tó fẹ́ ṣe nu, èmi yọ̀ǹda fún ọ. Àmọ́ gbogbo wíwọlé wọ̀de ìwọ àti balógun gbogbo ẹ̀rẹ́ látẹ̀lẹ́wọ́ mi yìí o. Ojú gbogbo ìlú ni ó sì ṣe, gbogbo ìlú ni ó sì mọ ń tẹ́jọ́ ṣe tí lè fi jó nígbà tẹ́ ẹ bá bí abógundé o.
Ìyá wa, ẹ dákun ìyá mi.
Má sọ ọmọ mi. Ẹnì bá Dékúnlé ní ọjọba, Dékúnlé ní ọjọba. Àlá ni mò ń lá. Ọ̀rọ̀ yìí mọ̀ fẹ́ lẹ́yìn. Kó mọ̀ jẹ́ wípé awuyewuye tí mò ń gbọ́ pẹ̀lú lórí kékeré àti balógun ìlú, ọ̀rọ̀ yìí mọ̀ ń jọra wọn bọ̀. Àmọ́ lórí kékeré kí mò ń bá sọ̀rọ̀, àwọ̀ rẹ̀ ni wọ́n gbé wọ̀. Níbo lè tún gbà lónìí ìsìn? Sádíkù! Sádíkù!
Ó ìyá wa, màmá o.
Tó fẹ́ máa kà lónìí.
Màmá ìyá wa. Ìyá wa.
Níbo la wà tí mò ń pè ọ̀tọ̀ nǹkan mi lónìí?
Ẹ àgbàlá mọ́ wa, mò ń ṣe àwọn ètò kan ní àgbàlá ni.
Ẹ olórí kékeré ńkọ́?
Àwọn wà ní gbàgede, gbàgede wọn wà.
Ẹ ó ti dá bá ń gbàgede. Ẹ ọba lọ́la ńkọ́ tiẹ̀?
Ẹ dákun, èwo nu wọn?
Ó tún bí mi pé wo nu wọn.
Ẹ wò yí pé ọba lọ́la ti pé méjì láàfin. Bí olórí kékeré tí wọ́n bá pe ọmọ ọba Adéníyì, ọba lọ́la wọn ò pè. Bẹ́ẹ̀ ni wọ́n bá pe ayẹyẹ Adékúnlé ọmọ ọba tó jẹ́ àrẹ̀mọ, ọba lọ́la lẹ́ẹ̀pẹ́. Látìgbà tí rògbòdìyàn wọn àjọba àjọba ti ṣẹlẹ̀ láàfin, èmi sì wá wò pé tí wọ́n fi ń ṣe rògbòdìyàn àjọba àjọba yìí, kí ló ní tẹ̀kú fèmí gangan kẹ́ ẹ fi mí làjà àwọn méjèèjì.
Láàrin tani àti tani?
Láàrin Adékúnlé àtàdéníyì.
Ẹ kí wọ́n wá kí ni ó lè wá lè ṣe. Sọ fún olórí kẹ́kẹ́ kó múra lẹ̀ dèmí pé mi àti ẹ̀jọ̀ fẹ́ débì kan.
Ọ̀nà ìwọ ibi tẹ́ ẹ bá tẹ̀ ló ẹsẹ̀ pé láti gbà tí kábíyèsí ti wàjà, èmi náà mọ̀ wà pẹ̀lú.
Ọmọ pẹ̀lẹ́ o.
Ọ̀nà o, ẹsẹ̀ ẹsẹ̀ wo.
Rádaràdá lára lámòdì. Ọ̀rọ̀ yìí mọ̀ ń jọra wọn bọ̀. Ẹ tún gbọ́n tí ìrànṣẹ́ ọba ń sọ. A jẹ́ pé tí wọ́n jọ ń sọnù. Tí mo rí lójú àlá ń jọra wọn bọ̀ o. Bó ṣe wọ́n ń bẹ̀ mí lójú àlá òun, tí ìyá Adéníyì ń bẹ̀ mí, tí ń gbọ́ òun, ìwà ní gbọ́, bọ́ bẹ̀ mí ì ní gbà. Àyàfi o tí ọba gbà kí Adékúnlé ọmọ mi kó jọba lókun.
Ó dáa o, níbi ẹ bá bí àkọ́bí yín, bábí kẹ́hìn lásìkò ni Fádífálà, ibà kì í pè wọ́n.
Ohun ìkọ̀kọ̀, ohun ìkọ̀kọ̀.
Àṣé ò sásìrí kankan lábẹ́ ọ̀run. Ọmọ yìí mọ tí ń bẹ láàrin èmi àtàdífálà. Àṣírí mi ń bẹ lọ́wọ́ ọmọ mi. Ìyá Adé
Gbangba.
Ìyá Adéníyì.
Ohun ìkọ̀kọ̀ èyí tí ẹ ṣe yóò dààmú yín o.
Iwájú ọpọ́n gbọ́, ẹ̀yìn ọpọ́n gbọ́, olùmúlọ̀tún ọlọ́kànràn lọ́sì, àárín ọpọ́n ń tọrùn ilé ọ̀kẹ́rẹ́ àfọkọ́yẹrí, má fi re pe bí, má fi bí péré, má fòlòlò fọ́hùn.
Kúlúkúlú sẹ́ òjò tí balùwẹ̀ ṣẹ́ wọ̀wọ̀, ibi tá a fọkàn sí lomi ti ṣẹ́ yọ. Ohun tí Ifá sọ ni pé Adéníyì ló tọ́ sọ́ba, ṣùgbọ́n o, Adékúnlé ni ẹjọ́ jọba lẹ́yìn torí àwọn awo ìlú yìí ń bínú.
Màjà màsá ó màsá màjà, ọdẹ tó màjà tí ọmọ sá o. Àfàìmọ̀ kọ́ mọ́ bó
Òun ti ń lọ́nu ẹ̀sẹ̀ ẹ̀gbọ́n tí a sọ báyìí o, wọ́n ní Adékúnlé ní ká fi jọba torí pé àwọn awo ń bínú. Adékúnlé náà ní ó sì jọba alẹ́ yìí o.
Nílùú bo?
Nílùú tá a wà yìí ni.
Ṣé nílùú yìí ẹ tó bẹ́ẹ̀?
Ẹ ṣé o.
Èmi ni mo sọ ẹ tó bẹ́ẹ̀. Eyín ìṣẹ́gbẹ́ egun, èmi ìṣẹ́gbẹ́ yín, ìjàkùmọ̀ ìṣẹ́gbẹ́ àgbàmùrẹ́rẹ́ ọ̀ká káyìn tí ó fi sọ̀rọ̀ àkẹ́kẹ́ gbéjà tí ẹ̀pọ̀n sẹ́yìn ológì ní tèmi rẹ kọjá èkúté lẹ́yìn gbàgbà.
Bọ́dún lẹ ojú alọ́ tó. Ipò mi ṣáájú Ọlọ́run bí.
Kò yé yín Ibi ẹ fọkàn sínú ẹ̀ ń tanra yín jẹ.
ẹ̀yìn mi ló tó.
Ó yẹ àárín ìlú lẹ́yìn jẹ. Ibà lèmi lé mo tún jẹba lójú ogun. Níbi táwọn akọni bá ti júbà ehoro, èmi lèmi gbórídé pẹ̀kú ọ̀tẹ̀. Ẹ wo tẹ́ ẹ bá wá dẹ́rú ẹ wò, tẹ́ ẹ bá dán wò, á èèyàn ṣàkóso yín lọ́nà fún.
Adékúnlé ní kó jọba torí àwọn awo ń bínú. Ṣé ẹ fẹ́ káwọn awo bínú sí?
Nǹkan bẹ́ẹ̀ nù lù ọ̀tún. Ibi ẹ bá bàálù ìjẹ́dẹ́gbẹ́ yóò sojú gbogbo wa.
Adékúnlé ní kó jọba o torí pé àwọn awo ń bínú o. Ẹ tó bá ní kó má jẹ ọba lójú òun á sì jẹ́ lẹ́yìn ẹ̀.
Bó bá lágbára, bó bá lágbára, òkè yìí ò láti mọ̀. Bó bá lágbára, bó bá lágbára, òkè yìí ò
Ọmọ yẹn yìí jẹ ìwọ ìgbà ìwọ pápá ìwọ ìgbà.
Láti mọ̀. Òkè yìí ò láti mọ̀ sẹ́wọ̀. Òkè yìí ò láti
Òun abájẹ́nu bá làpánu bá tá a bá jẹ́nu àwò làpánu àwò. Àti inú àtẹ̀yìn labalábá bí Elédùmarè. Ọ̀rẹ́ mi yóò! Ọ̀rẹ́ mi yóò! Ẹ sáré tètè kẹ́ wọ́n jẹ́ mi ní òun. Eégún lè bí ẹ̀dídé ẹ̀dídé òun ọ̀rẹ́rẹ́ ní ẹ̀lídà. Èmi sẹ́kọ̀ọ́ jà mọ́ pé èmi nìkan sọ̀rọ̀ fi bọ́lá ká sọ́jà bá èèyàn. Èyí ti ṣe. Ẹ̀yin sìgìdì 17 tó di ilé olówù. Tẹ́ẹ̀dínmọ́ ẹ̀yin lẹ́tà wọn ogun ọ̀sẹ́kùlé ọba lọ́rọ́ bẹ́ẹ̀. Èmi kú tó ọmọ agbára lé koko bí ọ̀tá àgẹ̀rẹ̀ abẹ́kọ̀ ogun láyà. Èyí ti ṣe. Ọ̀nà wo ló kọ àgbọ̀lẹ́ gbà lórí wo? Àwọn ọlọ́wọ́ àwọn lẹ́sẹ̀ ẹ wo bí òtútù ẹgbọ́n ránù sí. Lónìí mo fẹ́ kẹ́ gbọ́rọ̀ mi ká lótútù. Bẹ́ẹ̀ ni mo sọ. Àwòlànà àwòlànà ìwọ tá a gbójú òkùnlé. Ẹ wọ ẹni tí mo gbójú òkùnlé tí ò jẹ́ ní agbá. Èyí ti ṣe. Bàbá mi o! Bàbá mi o! Agbọ́ ilé ọ̀gbọ́dọ̀ kọ́ ọmọ ẹgbẹ́ òkú ọmọ ìwọ ọ̀gbẹ́ gbọ́dọ̀ kọ́ ọmọ mọ́lẹ̀. Èké náà wọ́n jà lè ka eku kẹ́ku ní kẹ́bí ẹyẹkẹyẹ ẹyẹkẹyẹ ní rẹ̀ bàbá lọ́kẹ̀yọ́. Ológì nígbà ní ògbó ìjà lọ́lẹ̀ láwọ́ fẹ́. Mo fẹ́ rí, mo fẹ́ rí, mo fẹ́ rí, mo fẹ́ rí. Tó ifá mo ní ọ̀rọ̀ wá, ọba wà ń pèrè òkun rọ̀ wá. Bọ́ba ń gbẹ́ ń pèrè ọ̀sà mo ní kọ́ ọ̀rọ̀ wá. Ifá rọ̀ wá. Èmi àgádágodo burúkú tí ń bẹ́nu gbọ́ lẹ́lẹ́ ògiri àlàpà ní kéwọ̀. Ajá òní rò kọjá yín, àgùntàn ní rò kọjá pàdé. Bí báyìí rẹ bá fojú tẹ́lẹ̀ bẹ́ẹ̀ wọ́n di sẹ́kọ̀ọ́ gbọ́n náà. Nígbà.
Awo, mo mọ̀ pé o ti mọ̀ pé Adéníyì ní fámú, ṣùgbọ́n Adékúnlé ní kẹ́ ẹ fi yọba, kò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀.
Adébálà Adébálà ọgbọ́n tẹ ẹ dárè, ẹ ti gbẹ gírè tí ń dájẹ̀jẹ̀ sọ́run ẹ̀rù, ẹ ti ránṣẹ́ pẹ̀lú búlúkú tí ń bẹ lójú ọlọ́. Ọ̀rọ̀ yìí ti dọ̀rọ̀ ogun, ó ti dọ̀rọ̀ ogun jákàdí. N ó fi yé yín wípé àdó mi nìkan lọ́lọ́run tí ègbó ògùn dé jìgúnjìgún ogun. Èmi nìkan ni mo mọ̀tàn pátá tí ń bẹ lọ́rùn gbẹ̀dú ara mi kìkì ogun. Ogun dé o! Ogun dé o! Omi ló kún borí afárá ìgbín torí àìsàn gbogbo sọ́run ara rẹ̀. Bí bá gbàtàgbà koríkorí tán wọ́n ní wọ́n pa èyí ayédègbé. Agbégbọ́ farọ́lẹ̀ wọn ò lè dá. Ọ̀rúnmìlà gbọ́, bàbá fi abẹ́lẹ̀ wọn ò lè farí mọ́. Wọ́n ránṣẹ́ pé aṣẹ́wó ọmọ nídẹ òun àti ọ̀hún mọ̀gbò. Wọ́n ní ilẹ̀ tí ajá bá wọ̀ báyìí orí ara ẹ̀ ní wálé. Adébálà, èmi rẹ̀ pàdé. Ogun dé, ogun dé, ẹ̀ka pa aṣọ yín mọ́ra. Òkè nìkan ló lè dúró, igbó lè dúró ní ọdún bá bọ́ mi. Ọ̀rọ̀ mi yọ̀ o.
Alára ní sọmọ wọn lóde ògbólú ajé ajérò ní sọmọ wọn lóde ògbólú kẹrin. Ará ibẹ̀ ò dáyé èrò ibẹ̀ Odùduwà, èrò ibẹ̀ Odùduwà, èrò ibẹ̀ Odùduwà. Àní ẹbí mi lè báwo mélòó mo lè ṣe mo ní ìníṣàwó láyé kí n ṣàwó lóde ọ̀run. Èyí awo gbọ́mọlá tó fi ẹ̀jẹ̀. Ẹ̀yọ́ ọmọ yìí ọ̀fẹ́ kẹ́ tẹ́tí kẹ́ gbọ́rọ̀ ẹnu mi ayẹ́rẹ́ pàtíkò là ń gbóhùn ẹja ìfọ̀ ẹ̀fà lámọ̀lẹ́jọ. Mo wọ mi títí mo délé olúwa ní mo tọ́ pàṣẹ àwọn ni mo dá mọ́wọ́ owó lẹ̀. Ọkẹ́ ìfọ̀rọ̀ jẹ́ ní òkú kan pẹ́kù. Àmọ̀tẹ́kùn tó sáwọ́ ewu lọ́gẹ̀dẹ̀ iná lọ́wọ́ ayé. Ògèjì ní gbòógì ọ̀la bá ìjọ lẹ́sẹ̀ àgbẹ̀wò bí mo tiẹ̀ yóò fi ṣe wà. Lọ́wọ́ mi yóò. Jagun ní máa fún ògùn àwọn yóò sà òkè kí bọ́mọ ẹlẹ́rù. Ògùn onílé owó ọlọ́dẹ̀dẹ̀ mọ̀ ọ̀dẹ̀dẹ̀ ti kú ikú òní ìbílẹ̀ mi ṣe pàdé. Mo sáré lé ikú ikú ní máa lọ ní òṣèwú lóko lónìí àfikiri àparò. Mo sáré lé àrùn àrùn ní máa lọ ó ní òṣèwú lóko lónìí àfikiri àparò. Ọ̀rọ̀ èṣù láàlú ògiri òkò ọ̀gbági lábàá pàpọ̀ tẹ gbòǹgbò ọ̀nà sómi sùúrù ọ̀ ń bọ̀ lálàtàrí ẹ̀rí fíé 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 fíé. Ògúnlájà yóò sì mọ́lẹ̀ ẹ̀jẹ̀ mọ́ olúwọ̀n koríkodò tí rú mìnìmìnì ṣègbè lẹ́yìn mi o sèmi lọ́kọ̀ sèmi bọ̀ má jẹ́ ń tẹ́ o. Ṣàngó àrígbọ̀n ọ̀tọ̀ ṣẹ́gun òrìnà gbàgbì àkàtà yẹ́rìyẹ́rì ṣẹ́gìrì làgìrì ọ̀làgìrì kàkà fígbẹ́dùn bọ̀ ìwọ ni mò ń pè o sáré tètè kọ́ wá jẹ́ mi ní o. Ẹ̀yin ọmọ yìí ọ̀fẹ́ kẹ́ ẹ tẹ́tí kẹ́ gbọ́rọ̀ ẹnu mi. Èmi àti Adébálà agbọ́ ilé àtàgbọ́ okó pàdéjà, agbọ́ ilé àtàgbọ́ okó pàdéjà, ológì ni ó sì pàdé ògbó ìjà lọ́lẹ̀ láwọ́ bẹ́ẹ̀. Yóò mú mi débi tí wọ́n ti fọdọ̀ òbílẹ̀ jẹun, yóò mú mi débi tí wọ́n ti ń nájà ogun. Àjọ gbé pẹ́rẹ́ kíka ní èmi rẹ̀ á tẹ̀sẹ̀ bọ́ ṣòkòtò kan oṣù nílẹ̀ yìí. Bílẹ̀ yìí bá tún tọ́ bá kò ní lẹ́kọ̀ọ́sọ ilé mi balógun ògún máyà lẹ́kọ̀ọ́sọ gbóhùn ẹkùn kan àní. Orí ejò lọ́wọ́ fẹ́ iṣẹ́ tí wọ́n rán kọ́ ọmọ ìdá. Ogun ló torí ogun wáyé aṣọ agẹmọ òṣèré dàbúrà èèwọ̀. Babaláwo ọ̀gbọ́dọ̀ tí yéésù rú àgbàṣegùn ọ̀gbọ́dọ̀ jẹ́gbẹ́ wèpè bẹ́ẹ̀ tí wọ́n kún májèlé yóò jẹ́wọ́. Sàlọ́ mi di dáadáa. Ààbò ogun bàbá lọ́kàyà ló bọ́ bẹ́ẹ̀. Ẹ̀yin méjèèjì ni mo fẹ́ ránṣẹ́ yìí. Iṣẹ́ tá a bá rán pọ̀ ní jẹ́fẹ́ yẹ̀wò tá a bá rán ọ̀fà náà jẹ́ fámọ̀tẹ́kùn. Ẹgbẹ́ àròkò yìí ẹgbẹ́ lọ sí ọ̀dẹ̀ Adífálà. Ẹ sọ pé kó múra mi o. Bó bá jẹ́ wípé bàbá rẹ̀ ló bí kó dúró kí dì mọ́lé. Bó bá ti pẹ́ jù wọ́n dì mọ́lé tó bá jẹ́ wípé wọ́n á gbọ́ fáyọrán. Tó mọ̀nàmọ̀nàmọ̀nàmọ̀nàmọ̀nà tí àkùkọ gàgàrà tó fẹsẹ̀ tiẹ̀ ló tún fẹ̀ tó mọ iye ẹsẹ̀ tó ní kó já pàdé lálàjà. Wọ́n yẹ gbà ẹ má pẹ́ ẹ má pẹ́. Aságẹ́dẹ́ inú gbọ́ ọmọ ilé ẹ̀kọ́ gẹ́gẹ́ bó yóò kìjọ gẹ̀ẹ́sẹ̀ yẹ̀wù. Ọba àṣìyẹ kàṣà sí mi níyẹn yìí ò ní kú mátàrẹ́nu àbámọ́dá kò ní dá ti ọmọ ṣẹ. Eégún ò ní jẹ ìyá àmàkókò ní képo rẹ̀ ọmọ rẹ̀. Èmi mà ní. Ẹ̀yà wọ̀nyí. Ẹ̀yà wọ̀nyí. Ogun ti dé nu o. Ẹ̀yin dà. Ẹ bẹ̀rẹ̀. Ẹ lọ rí ẹ bọ̀ rí o. Ẹ lọ rí ẹ bọ̀ rí. Iye ọmọ tálápẹ̀ ní bá kórè balẹ̀ ní kóbọ̀. Fẹ́ni báyìí la di ẹ bọ̀ kú ẹ̀ mọ́. Ẹ lọ rí ẹ bọ̀ rí. Ajagun ọ̀làjà sẹ́tì. Wọ́n wá lọ́dẹ ilé ayé gbórígì lọ́dẹ ọdún ti bá dáná ọdẹ bàbá méjì gbọ́nà. Àgbà bínú àgbà fún sọ́fà. Adébáfún èyí ẹ̀gbùgbò tó lọ́wọ́ òkè ìgbẹ́ ti tẹ̀dó. Ìwọ ilé onídẹ̀rẹ́ ìbàbẹ̀ ilé àwòrì. Ìbàdìbá ilé àti òrògbò gbáyé ní gúnrúgún ẹ̀yẹ ti jí forí rúpẹ́ bọ́. Ìta bá jẹ́nu gbá là ń bánu gbá tá bá jẹ́ náà là ń bánu àwọn.
Àìkágò ló lè dìjà o, àgòyà onílé o, onílé màkágò o.
Àgòyà, àgòyà, àgò tí yà fún wọ̀nyí.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yin náà ni mo dìde nílé nígbà tí mo gbá àwọn ọ̀rọ̀ kan tó ta sí mi létí lọ́hùn. Wọ́n ní pé aáwọ̀ kan dúkù ń bẹ láàrin ẹ̀yin àti balógun lóyún. Mo wá rò pé a kì í gbélé mẹyẹ ní ogún pa. Bí n bá dé àyín, ẹ ó ṣe é ṣe kí n gbálà ju bí mo ti gbọ́ lọ.
Ọ̀kàrí balógun fẹsẹ̀ halẹ̀ lásán ni.
Bó ti rí nù.
Ń fẹsẹ̀ halẹ̀ lásán ni. Ipa wo ló wá fẹ́ kó mẹ́?
Wọ́n ní ikú wa àjọkú ni. Ìjà wa náà àjọjà ni. Ẹ wọ̀ ẹ̀rín àwo báyìí ẹ̀ ní ọ̀gbẹ́. Balógun ti ṣe tánu jẹkujẹku rẹ̀ ti jẹku asín, ó ti jẹ èkú eku.
Jẹ̀gbín-jẹ̀gbín rẹ̀ ti ṣe tán, ó fẹ́ jẹ̀ karahun náà kì í sì jẹjò kájagúnú. Bàbá, kò sí wàhálà Ó dáa.
Jáde, jáde. Èmi náà jáde tẹ́lẹ̀.
Awù ẹja padà ní bàbá.
Onírú ló ní kí n gbèrú, aláta ló ní ó di dandan, àfàìfẹ́ ní bá ní ṣọ̀rẹ́, elépo ní mo di ìròjú ayé o, torí epo ní.
Kẹ́ẹ̀rẹ́ o. Ọ̀dà. Àgbájọpọ̀ àwọn olóyè láàfin àti èmi ẹ̀rú àgbà nínú ìlú yìí tẹ́pà wá ni à ń ṣe ìṣàkóso ààfin. Àjọjókòó àfinúkonú a sì fi kùn lukùn. Wọ́n wá wòye pé ẹnu àgbà lóbi ṣe ń gbó. Aago tí mo wá lù àwọn olóyè ló yẹ kí wọ́n wá, torí pé aago ńlá ni. Wọ́n wá ní kí ọkùnrin ó gbọ́ kó sọ fún obìnrin. Kíní náà ni kí obìnrin ó gbọ́ kó sọ fún ọkùnrin, kọkùnrin ó sì gbọ́ kó sì sọ fún obìnrin, kọ́mọdé ó gbọ́ kó sọ fún àgbàlagbà, kí àgbàlagbà wá gbọ́ kó sọ fún mi kí àròbó.
Kí ló dé?
Ọ̀nà ẹ̀ gbọ́ lẹ́nu mi.
Ṣé ẹ tó fẹ́ dà lóru ni?
Pé ẹni tí ó bá lo oko kó lo oko lónìí, ẹni tí ó bá lo odò kó lo odò lónìí o, ẹni tí ó bá lo odò wọ́n ní ó lo odò lónìí. Wọ́n nítorí pé lọ́la òde yìí Balógun àtàdífálà wọ́n ní àwọn jà lẹ́nu lóró tí wọ́n bára wọn jà.
Tẹ́ ẹ sì mọ̀ pé ibi tí erin méjì bá gbé jà kókó bèé mọ̀ hù mọ́.
Ẹ wá máa gbọ́ o, wọ́n lẹ́yìn tẹ́tí rẹ̀ bá di etí inú rẹ̀ bá di ẹgbẹ́nu bọ̀ létí kẹ́ẹ̀dí ọgbọ́ tó bá wá sagírí tí ọba gbọ́ tí balógun tí ìbọn balógun tó bá ilé bá ní ẹsẹ̀ àwa gan tó bẹ lórí mi.
Ọlọ́ọ̀ni jẹ́. Ọlọ́ọ̀ni jẹ́.
Mo wí rí àbí mo wí rí?
Wíire.
Wíire ó wíire. Wèrè máa ń bẹ lára àwọn èèyàn
Wàhálà máa dé o. Ṣé lórí pé àjọba ó ní balógun àtàdífálà ni wọ́n tún máa para wọn lé lórí báyìí?
Ọ wà bá wa láàfin láwùjọ àwọn olóyè.
Ó sùn àǹgbà náà ọ̀rọ̀ ìlú ìṣúà o torí apá àti ẹ̀mọ́ tá a ṣe ń bẹ̀ mọ́.
Ọba tún yẹ kó lù àwọn ẹranko gbogbo à ń ṣàánú wọn ara ẹ̀nu o ẹni tí wọ́n bá panu yín wọ́n pa ọlọ́gùn sí àfihàn àwọn wà wò ní jáde. Kẹ́rẹ́ o.
Ìyá fọlùwọ̀nyí ọmọ awo tí kò ní mẹ́ta àgọ́yà ò fọlùwà o.
Ọmọ àlèmọ́ kìíní kéde àyín.
Ọmọ ọkọ là fi sóògùn ọmọ àlè.
Ọwá. Èmi rẹ̀ sì fojú rinjú lónìí.
Balógun.
Àwọn òsàlẹ̀ rẹ ní tì ọ́, ó gbésù mi.
Kúrakútà rẹ tó lóhùn ọ̀pàlẹ̀ ilẹ̀ ni ó sùn. Ẹ̀yìn bọ́ ọba gun gitọ́ rẹ kọjá ewé ọ̀bàrà rẹ lógìdó.
Èmi irọ́ lọ pa bẹ́ẹ̀ bọ́ bá wá níjú tó fi mi pa ọ̀ya.
Alábá tó bá fónádà aṣọ rẹ̀ ó gbiná àwòdì dúdú tó lóhùn ó jẹ̀ fún àkàlàmàgbò ìjà ń bọ̀. Sórí gbogbo ohun tó ń rí kọjá látijọ́ yìí òní ló fi sòpin.
Èmi èyí ìṣẹ́gbẹ́gùn ìjàkùmọ̀ kì í ṣẹgbẹ́ àgbámúréré ọ̀ká káyìn tiẹ̀ òfin ṣòro. Àkẹ́kẹ́ gbẹ́jà tiẹ̀ pọ̀ sẹ́yìn ológin ní ìmírẹ́ kọjá èkúté ilé rẹ̀ ń gbàgbà bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Gbogbo agbára tó o bá ní láàrin ikọ̀ ọmọ ṣá onílò ọba wọn kan lẹ̀kùn.
Irọ́ lọ pa.
Ó ti wá jẹ́ tán lẹ̀ yìí, ó lọ mú yẹn ń bò mí.
Èmi ò tó bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Ò tó bẹ́ẹ̀.
Adífálà, Balógun, ẹ wò, ẹ sì ń torí ìfẹ́kùfẹ́ ara yín, ẹ fẹ́ dàlúrú, ẹ fẹ́ bàlú jẹ́. Adífálà, ṣé bọ́ọ̀ mọ̀ wípé aláwo kì í ṣèrú ìbò, ẹ sì ń dojú ìbò rú torí ìfẹ́kùfẹ́ tara yín. Balógun, ṣé bẹ́ẹ̀ lẹ lẹ́tọ̀ọ́ àti máa dáàbò bò lù, ṣùgbọ́n torí ìfẹ́kùfẹ́ tara yín. Ọ̀dà bẹ́ẹ̀, ẹ má bàlú jẹ́. Ẹ̀yin gan-an lẹ ní àǹfààní láti tún ìlú ṣe. Ẹ máa fẹ̀tọ́ sí gbogbo tẹ́ ẹ bá ń ṣe, nítorí ẹ̀yìn ọ̀la àgbà dọ́wọ́ yín, àgbà dọ́wọ́ yín o. Ẹ má gbàgbé pé ẹ̀yìn ìlú tẹ́ ẹ bá ṣe ẹ pé ilẹ̀ ó béèrè, àgbà dọ́wọ́ yín. Má torí ìfẹ́kùfẹ́ tara yín dàlúrú. Adékúnlé, Adéníyì, ẹ wá gbàgbé ọ̀rọ̀ tí mo ti bá yín sọ.
Bàbá o, kábíyèsí o, ẹ̀yin ọ wá yà mí lẹ́nu kábíyèsí tẹ́ ẹ kàn sí àṣẹ sọ̀rọ̀ pọ́n nípàdé ńbẹ̀ o tó lọ́rọ̀ sí jókòó. Ẹ̀yin gan làbá mọ̀ pé ní akékaka kọ́ lọ́rọ̀ gbọ́.
Bẹ́ẹ̀ ni o, lọ́rọ̀ gbọ́ kí lọ́rọ̀ àṣẹ. Ẹni tí ọ̀rọ̀ máa ń ṣe bẹ́ẹ̀, ẹ gbọ́dọ̀ lóòótọ́, kẹ́ ẹ máa sòótọ́ tẹ́ ẹ máa fẹ́ sọ fún yín. Tí bá ń sòótọ́ àyà ìjà, ẹ̀rù ẹ̀ bà, ẹ̀ bà dépò. Ẹ máa sòótọ́, ẹ jẹ́nu yín ọmọ, ẹ má jẹ́ wọn ó tì yín tìkùtì. Tẹ́ ẹ bá ti jẹ́nu yín ọmọ tẹ́ ẹ sì ń sòdodo, kò sí yòówù tẹ́ ẹ lè máa ṣe tí wọ́n bá yín lẹ́rù, ẹnìkan ò ní bá yín lẹ́rù láwùjọ. Àgbà dọwọ́ yín o, àgbà dọwọ́ ẹ o, Adéníyì, àgbà dọwọ́ ẹ o. Ẹ má fèrú gbàbùkún, kì í pé èèyàn. Àwọn tí wọ́n sì ń sọ lórí ìlú tẹ̀ ń rí wọn, ọba ní, ìjòyè ní, olórí ìlú ní, àwọn àṣèlú ní, wọ́n yẹ sẹ́yìn burúkú. Àwọn tí wọ́n jẹ́ abẹ́sìnkáwọ́ wọn, ìsọ̀ǹgbẹ wọn ni wọ́n máa tì wọ́n tìkùtì. Àwọn ni wọ́n sọ ọba dolórí, ni wọ́n sọ ọba di alábùkù láàrin ìlú, wọ́n máa kó ọba jẹ̀bi ìlú. Wọn ní kẹ́ ẹ ṣọ́ra fún. Ẹni tó bá fẹ́ fún yín nímọ̀ràn burúkú nínú àwọn tí wọ́n bá yín rìn tí wọ́n ránṣẹ́ kiri, ẹ má gbà o. Àìmọ̀ ẹni tí dépò nínú yín, àìmọ̀ ẹni tí ìlú ránṣẹ́ míì náà tí ó jẹ́ kókó. Àgbàdọwọ́ yín o, àgbàdọwọ́ yín o. Adéníyì, ẹ̀gbọ́n lẹ̀gbọ́n jẹ́, má rí ẹ̀gbọ́n ẹ fín, máa tẹríba fún, máa bọ̀wọ̀ fún. Wọn náà má sì rí àbúrò ẹ jẹ. Ntọ́ bá jẹ́ tọrẹ má fi dùn ún. Ntọ́ bá bọ́ sọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan yín lọ́nà ẹ̀tọ́, ẹ dì í mú ṣinṣin. Òwe Yorùbá ní àyífàgbà ṣe nǹkan ní àbúrò ẹni, òwe kòwe ni. Àáfàgbà tọ́jú àbúrò ẹni ni, àáfàgbà tọ́jú ẹni tó kéré jù ní lọ ni àá máa fi rẹ̀ jẹ láyé fi yẹ̀yàn.
Káwọn fi gbá kan bọ̀ kan nú.
Ẹ má sì fèrú gbàbùkún. Ẹ má fèrú gbàbùkún, kì í pé èèyàn a máa lẹ́yìn, a máa dàlúrú, a máa bàlújẹ́. Wọ́n lu ìfẹ́ kó tù, ẹ má jẹ́ lò tù. Tẹ́ ẹ bá ti ń fòótọ́ ọdún ṣe ń tí ẹ ń ṣe, kò sí nǹkan kan tí ó bàjẹ́. Ẹ má ṣe jàrú. Mo ní ẹ má fèrú gbàbùkún, ẹ má fèrú gbàbùkún. Tó bá tọ́ sẹ́nì kọ̀ọ̀kan, ẹ jẹ́ ó tọ́ sí. Àgbà dọwọ́ yín, ẹ má jẹ́ lù ọ́ dàrú. Mo sọ fún yín o, ẹ má rántí. Ẹ̀yin lọ́mọ onílùú ìfẹ́ kó tú, ẹ má jẹ́ lù ọ́ tú o.
Ẹ̀yin ni wọ́n bẹ̀ kẹ́ ẹ dákun, kẹ́ ẹ dábọ̀, kẹ́ ẹ fi yèdè nú. Mo fẹ́ kẹ́ ẹ bá ń bá ẹ̀gbọ́n mi sọ̀rọ̀ kí wọ́n dúró sí orí ipò ọba. Mo yọ̀ǹda ipò ọba kí wọ́n máa jọba lọ. Gbogbo ohun tẹ́lẹ́dùn àbáwá fèmí náà lórí ọ̀fẹ́ ń kápá láti fi tì wọ́n lẹ́yìn tí ìlú òfin ní dàrú, tí ó fi tùbà, tí ó fi tùṣẹ. Ẹ̀ ń wọ́n ràn wọ́n lọ́wọ́. Ẹ dákun.
Àgbẹ̀dọ̀, ọba ni ọ́ lóòótọ́. Ebi wọ́n ń fa wa mú, ìwọ ọ̀hún náà ló sì dàdé tó jọba. Èmi mọ bá Dékúnlé.
Èmi ò bá Adékúnlé sọ̀rọ̀. Adékúnlé ó jẹ́ gẹ́gẹ́ bíi bàbá ọba fún ọ. Gbogbo àtìlẹ́yìn tó bá sì tọ́ àti ìtọ́ yẹ ni ó ṣe fún ọ. Wo ọmọ ìlú lẹ́yìn méjèèjì, ọmọ ìlú kì í sì fẹ́ ó tú. Ìlú ọ̀hún ò sì ní túmọ̀ yín lórí. Wo ọ̀jọ̀bọ̀ ọ̀hún pẹ́ kánrin kése. Ọkọ mi.
Balógun. Ọ̀nà dórí àpáta, ọ̀nà pòrúurú sórí àṣírí olúkálùkù tí ń bẹ níbi tá a fi sí. A gbọ́dọ̀ já o, ìṣẹ̀ṣe ọ̀hún tí ń pàṣẹ.